Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó ń jẹ́ agbára fún mi nígbà gbogbo láti mọ jàjàyè, láti mọ rẹ̀ àríyè, láti mọ tẹ gbogbo tí jẹ́ ogun, ègún, ègbè àti ìdààmú àti ìfòòró lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìmí adó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, pé tí rẹ nìkan ní ṣe. Ìwọ tó ṣe agbára mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà. Ìwọ bá tó jẹ́ àtìlẹ́yìn fún mi ní gbogbo ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà. Ìwọ bá tó ń gbé mi lórí sókè, tó ń sọ mi dá aṣẹ́gun, tó ń daṣẹ́gun nígbà gbogbo nínú rẹ nígbà gbogbo. Ìwọ bá tó ń jà fún mi, tó ṣe gbé mi ró, tó mú mi tayọ ní gbogbo agbátà aṣẹ rẹ. Ayé rẹ bàbá, mo sọ wípé ṣe ológo jọ, mo sọ wípé ṣe bàbá, mo yìn ọ́ lógo. Ìwọ bá tó jẹ́ kí ogun kógun kan àní kó lè ní pàtàkì lórí ayé mi. Ìwọ tó sọ gbogbo tí ń jẹ́ ogun, ègún, èpè àti ìbàjẹ́ ìbúra gbogbo di àtẹ pàtàkì gbé àtẹlẹsẹ̀ láti lẹsẹ̀ mi sẹ́ àì láti mọ borí wọn, láti mọ kọlù, láti mọ lọ lólu. Olúwa, mo sọ wípé ṣé o. Ológo jọ, mo sọ wípé ṣé. Àtòbíjọ, mo sọ wípé ṣé fún àǹfààní dáadáa tó fún mi láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, láti lè gba ìrírí ọ̀ tuntun látọ̀dọ̀ rẹ wá, àì láti lè gba agbára àti ìmísí àti ìmí àkọ́tún wá. Bàbá, gba ọpẹ́. Olúwa, gba ìyìn mi. Olúwa, gba ọpẹ́. Olúwa, gba ìyìn mi. Èmi yìn Ọlọ́run àwọn ọlọ́run, mo yìn Olúwa àwọn olúwa, mo yìn ọba àwọn ọba, ológo dídán bàbá, ọmọ ṣe alágbára jùlọ, ọmọ ṣe ògo, ògo, ògo yìí forúkọ rẹ fún gbogbo rere ayọ̀ tuntun mìíràn tó tún ṣe àkọ́tún ayé mi. Ó ṣe àwọn mímọ́ yẹn wọ̀n. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́sítérì orí 2. A kà ẹsẹ̀ 15 rẹ̀ dé 17. Ẹ́sítérì orí 2, a kà ẹsẹ̀ 15 dé 17. Ǹjẹ́ nígbà tí ó kan Ẹ́sítérì ọmọ Abihaili, arákùnrin Mọ́dékàì, ẹni tí ó mú ṣe ọmọ ara rẹ̀, láti wọlé tọ̀ ọba lọ, òun kò béèrè ohunkóhun bí kò ṣe ohun tí Hegai ìwẹ̀fà ọba, olùtọ́jú àwọn obìnrin, pàṣẹ. Ẹ́sítérì sì rí ojú rere lọ́dọ̀ gbogbo ẹni tí ó ń wò. Bẹ́ẹ̀ ni a mú Ẹ́sítérì wá sí ọ̀dọ̀ Ahaswerusi ọba, sínú ilé ọba ní oṣù kẹwàá, tí í ṣe oṣù Tebeti, ní ọdún keje ìjọba rẹ̀. Ọba sì fẹ́ràn Ẹ́sítérì ju gbogbo àwọn obìnrin lọ. Òun sì rí oore ọ̀fẹ́ àti ojú rere lọ́dọ̀ rẹ̀ ju gbogbo àwọn wúńdíá náà lọ, tó bẹ́ẹ̀ tí ó fi gbé adé ọba kà á ní orí, ó sì fi ṣe ayaba ní ipò Fásitì. Orí ọ̀rọ̀ wa fún àjọṣe yìí, èyí tí à ń tẹ̀síwájú nínú rẹ̀. Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, gba ilẹ̀ mi padà fún mi, ọjọ́ ń lọ lórí mi. Ọlọ́run gbọ́dọ̀ gba ilẹ̀ mi padà fún mi, nítorí pé kí ni? Àkókò kò dúró de ẹnì kankan. Bí ọjọ́ kan ṣe ń kọjá, bẹ́ẹ̀ náà ni ọjọ́ ń lọ lórí ayé mi. Ọlọ́run gbọ́dọ̀ gba ilẹ̀ rẹ padà fún ọ, nítorí wípé kí ni? Àkókò àti ọjọ́ àti ìgbà kò dúró de ẹnì kankan. Bí ilẹ̀ ṣe ń tilẹ̀ mọ́, bí ìṣẹ́jú kọ̀ọ̀kan ṣe ń kọjá lọ, bẹ́ẹ̀ náà ni ọjọ́ ń lọ lórí ayé rẹ. So àwọn ilẹ̀ wo lọ́jà àwọn ilẹ̀ rẹ tí kò tí ọyọ kò gbà padà? Gbọ́, tó bá lè dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run, tó sì lè gbé nínú ìfẹ́ Ọlọ́run, tó bá lè fi ìtara àti gboyà ké pe Ọlọ́run, Ọlọ́run ṣetán láti gba gbogbo rẹ̀ fún ọ pátápátá. Ibi yòówù kó wù kó wà, ọwọ́ ẹni yòówù kó wù kí ọ wà. Ibi tó wà kọ́ ni kókó, àní tó ṣe kókó ni pé kí Ọlọ́run ṣáà ti gba ilẹ̀ rẹ fún ọ. Ibi tí mo wà kọ́ ni kókó, àní tó ṣe pàtàkì ni pé kọ́lọ́run ṣáà ti gba ilẹ̀ mi fún mi. Gbọ́, Ẹ́sítérì, ẹni tí ó padà di ayaba dípò Fásitì, ibi tó wà kì í ṣe ìlú ara rẹ̀. Ìlú èyí tí wọ́n ti kó wọn nígbèkùn ní Bábílónì. Ṣùgbọ́n Ẹ́sítérì ó di ayaba. Kí nìdí? Nítorí pé kí ni? Ọlọ́run gba ilẹ̀ rẹ̀ padà fún un. Nítorí pé nígbà tí Ọlọ́run bá gba ilẹ̀ ènìyàn padà fún yàn, àkọ́kọ́ ohun tí ó máa ṣẹlẹ̀ ni wípé kí ni? Èèyàn máa rí ojú rere àti àánú àti oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ ènìyàn gbogbo, níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, láì ìsinmi àti lásàárẹ̀.
Ẹni tí èèyàn mọ̀ àti ẹni tí èèyàn mọ̀, ẹni tí èèyàn rí rí àti ẹni tí èèyàn ò rí rí, á rí wípé kí ni wọ́n mọ tọ́ ènìyàn wá láti mọ ṣèyàn lóore, láti mọ ràn yàn lọ́wọ́, láti mọ gbárùkù ti ènìyàn, láti mọ ní àṣírí ayọ̀. Ìtọ́ tún dàbí rẹ̀ ni wípé kí ni o ò lè rí ẹnìkan tí ó dìde àtakò fún ọ láti sọ pé kí ni ipò yìí àbí ẹ̀tọ́ nǹkan wọ̀nyí tí ń ṣe nǹkan rere wọ̀nyí kó má tẹ̀ ọ́ lọ́wọ́. Tá a bá ti wà rí alátakò, á rí wípé alátakò yìí aláìlágbára ènìyàn nìyàn jẹ́, nítorí pé gbogbo tí yóò sọ kí ìwọ gan tó gbọ́ wípé ẹnìkan sọ láti takò ọ, àwọn èèyàn kò ti dìde tí wọ́n ti bí gbogbo ìmọ̀ràn àti ète rẹ̀ wò pátápátá. Nítorí pé kí ni Ọlọ́run gba ilẹ̀ rẹ fún ọ, nítorí pé kí ni Ọlọ́run gba ilẹ̀ mi fún mi. Onídìí kọ́lọ́run kó gba ilẹ̀ rẹ fún ọ. Nígbà tó Ọlọ́run bá gba ilẹ̀ rẹ fún ọ, ó rí wípé gbogbo tó nira láti ṣe yẹ yóò bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn ní gbogbo náà láti ṣe. Ìjọba ẹni tó bá wà lórí ilẹ̀ rẹ̀, á rí pé àrà tó bá wù ló lè mọ́ ṣe lórí ilẹ̀ rẹ̀. Ẹ kí n fún yín ní àpẹẹrẹ, á rí pé ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, inú ilé ló ni mo wà. So kì í ṣe gbogbo tó bá wù mí ni mo lè ṣe kí ni mo lè ṣe. Ó ní àwọn nǹkan tí mo lè ṣe, ó sì ní àwọn nǹkan tí lè ṣe. Ṣùgbọ́n tí mo bá wà nínú ilé tèmi gan fúnra mi, ìyẹn lórí ilé tèmi gan tí mo kọ́ ilé tèmi gan fúnra rẹ̀, á rí pé àrà tó bá wù mí ni mo lè ṣe kí ni ni mo lè dá lórí rẹ̀. Bó bá ṣe wù mí ni mo ṣe lè kọ́ ilé yẹn. Tó bá ṣe wù mí ni mo lè ṣe dára sí ilé yẹn. Bẹ́ẹ̀ náà ni ibi tó bá ṣe wù mí ni mo sì lè fa ilé yẹn. Tó bá wù mí, mo lè fi gbogbo ilẹ̀ yẹn ṣe ibi tí ẹgbẹ́ mi nìkan ṣoṣo ní mo gbé. Tó bá sì mo lè fi ṣe ibi kan tó yẹ mo lè kọ́ níkọ́ wípé kí ni kí àwọn mìíràn náà kí wọ́n á mọ gbé ibẹ̀ pẹ̀lú. So nítorí pé kí ni ó jẹ́ ilẹ̀ mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni bẹ́ẹ̀ ti ń pè ilẹ̀ rẹ nípa ògo ayé rẹ, nípa ìṣeré rẹ, nípa ìran rẹ. Tọ́lọ́run bá gbà padà fún ọ, á rí wípé kí ni bó bá ṣe wù ọ́ ló ṣe lè ṣe kí ni ló ṣe lè lò ó. Ṣùgbọ́n tọ́lọ́run bá gba ilẹ̀ rẹ fún ọ, tọ́lọ́run bá gba ilẹ̀ mi fún mi, tọ́lọ́run bá gba ilẹ̀ ènìyàn fún, á rí wípé kí ni dandan yóò wà nípò wípé ó manage. Kò sí bó ṣe fẹ́ lówó tó, kò sí bó ṣe fẹ́ lọ́lá tó, ipò manage náà ni ó ṣe kí ni o ní ọmọ wa. So kò sí bí ó ṣe fẹ́ ṣe, á rí pé kò lè ṣe gbogbo gẹ́gẹ́ bí ó ṣe wù ú àti bí ó ṣe tẹ́ lọ́rùn. Ẹ lọ wádìí gbogbo àwọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ní owó lọ́wọ́, báyà tẹ́lẹ̀ bá sọ pé irọ́ ni, tó yẹ pé kíni wọn ò tí ì náfààní àti ralẹ̀, ṣùgbọ́n tó yẹ pé wọ́n ń gbé inú ilé à ń rẹ́ǹtì. Ẹ lọ wádìí lọ́dọ̀ wọn, ẹ rí wípé kíni bí ó ṣe lówó lọ́tọ̀ láti gba ilé tó dáa tó wù wọ́n tó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn kò ní ìtẹ́lọ́rùn, kò sí nǹkan tí wọ́n lè ṣe ṣùgbọ́n kí wọ́n mọ mánéjì rẹ̀ báyẹn, nítorí wípé kíni àwọn kọ́ ni wọ́n ní ilẹ̀. So ilé yẹn ẹni tó kọ́ bó ṣe wù ló ṣe kọ́, àwọn ò lè sọ pé àwọn kọ́ ní oríṣi mi, àyàfi tí wọ́n bá wí pé wọ́n bá fẹ́ jẹ gbèsè. Tí wọ́n bá fẹ́ jẹ gbèsè nítorí pé onílé wọ́n sọ yóò tí wọ́n bá lè sọ pé àwọn fẹ́ tún kọ́, ó di dandan kí àwọn àtúnilé kí wọ́n jọ sọ àsọyépọ̀. Ní àsìkò tí wọ́n bá sọ, tí wọ́n bá sì tún kọ́, kò sí pé olórí ọ̀dàwó padà fún wọn mọ́. Tíjẹ́ tí wọ́n bá sì ń lọ, á rí pé gbogbo tí wọ́n kọ́ síbẹ̀ yẹn ó di ti ṣe onílé nìyẹn. Tí wọ́n bá sì tún lé lọ, olórí tún lọ sọ pé sọ náà kí wọ́n dálé padà bí ó sì wà tẹ́lẹ̀. Nítorí pé àwọn ilé kan bẹ jẹ́ pé bí wọ́n bá ṣe kọ́lé wọn, ìjọ tó bá ti fẹ́ kú ọbẹ̀, ó gbọ́dọ̀ dá padà bó ṣe wà tẹ́lẹ̀. Àwọn ò fẹ́ mọ ìtọ́ náà sí, àwọn ò sì fẹ́ mọ tí ọ̀nà. So fún ìdí èyí, à ń já ń sọ ní wípé kí ni Ọlọ́run fẹ́ kí ó yé mi àti wípé kí ni ilẹ̀ rẹ, ilẹ̀ mi, ilẹ̀ rẹ, kálukú wa gbọ́dọ̀ gba ilẹ̀ rẹ̀ padà. Nítorí pé nígbà tí èèyàn bá wà lórí rẹ̀, gbogbo tó bá wù èèyàn, èèyàn lè ṣe lórí rẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ohun mìíràn tó tún dàbí rẹ̀, nígbà tó bá wà lórí ilẹ̀ rẹ̀, ohun tí ó máa ṣẹlẹ̀ ni wípé kí ni ó ní àǹfààní láti lè máa gbin àwọn nǹkan tó bá wù ọ́, ó sì lè máa kórè ayọ̀ nígbà gbogbo. Ṣùgbọ́n ẹni tí ó sì lórí ilẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ tí ń pè é, àyè wo ló fẹ́ yóò lẹ̀ láti máa fi dáko? Ṣé yóò sọ pé gbogbo àwọn ilé yòókù tí onílé kọ́, kí àwọn tí mẹ́bẹ̀ẹ́ kí wọ́n jáde kó wọn sọ bẹ̀ di ibi tí ó ti máa ṣe nǹkan ọ̀gbìn ni? Ẹ pé kò lè ṣe ṣe. Ṣùgbọ́n ẹni tó ní ilẹ̀ tiẹ̀ gangan fúnra rẹ̀, á rí pé yóò lè yọ àwọn ibìkan lẹ̀ pé sọ, ibi báyìí àwọn nǹkan tí mo fẹ́ máa gbìn ni, tí ó sì máa kórè rẹ̀ láti àlàáfíà. So ó ṣe pàtàkì láti gba ilẹ̀ rẹ̀. Ẹ́sítérì, Ọlọ́run gba ilẹ̀ rẹ̀ fún nílẹ̀ ìgbèkùn ibi láti kó wọn lẹ́rú. Ó padà rí ojú rere. Ẹ gbọ́ ohun tó sọ, ó ní Ẹ́sítérì sì rí ojú rere lọ́dọ̀ gbogbo ènìyàn. Nígbà tí wọ́n tún mú wọlé tọ̀ ọba lọ, Ahasuwérúsì ọba, a rí pé kí ló tún ṣẹlẹ̀? Ọba fẹ́ràn rẹ̀ ju gbogbo àwọn wúńdíá yòókù lọ. Ó tún rí ojú rere, oore ọ̀fẹ́ àti ìdáláre lọ́dọ̀ ọba. Tó bẹ́ẹ̀ débi pé kí ni ọba tó gbé adé ọba lórí yẹn, pé ọba gbé adé kò lórí rẹ̀, ó sì gbélé Ẹ́sítérì lórí láti sọ wípé ayaba tòun ni. Láì wádìí ọmọ ìlú wo ní ṣe, ọmọ orílẹ̀-èdè wo ni, ibo ló ti wá, bó ló ṣe jẹ́, ta ni àwọn ẹbí rẹ̀, ta ni àwọn ọ̀rẹ́ rẹ̀, ṣó tiẹ̀ níyàn bí ò tiẹ̀ níyàn. Ọwọ́ wípé kí ni òun sá ti rí, ó ti wù òun, ọ̀rọ̀ ti parí. Tó bá jẹ́ pé àwọn yòókù ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ wádìí bó ló ṣe jẹ́, bó ló ṣe rí, Bí ó ṣe bí ọmọ ṣe wádìí tó, àwọn kan sáà mọ̀ wípé eléyìí ara àwọn tí wọ́n kó nígbèkùn ni wọ́n, ṣùgbọ́n wọn ò sọ fún ọba pé wá, eléyìí kò sí lára àwọn tí ò lè ṣe kiri tí ò lè fẹ́, torí pé ara àwọn tá a kó nígbèkùn ni wọ́n. Ṣáájú kó tó dé wájú ọba, ìgbà tí wọ́n ti kó wọn síbi tí wọ́n gbé ń tọ́jú wọn, ibẹ̀ ni wọ́n ti gbé sọ pé eléyìí àjèjì leléyìí, kì í sọmọ ìlú. Ṣùgbọ́n nítorí pé kí ni Ọlọ́run ti gbalẹ̀ rẹ̀ fún, ó mú kó máa rí ojú rere níbi gbogbo, nígbà gbogbo, lọ́dọ̀ ènìyàn gbogbo. So débi wípé kò sí ẹnìkan tó lè takò wípé eléyìí kì í sọ ẹni tí ó tọ́ láti jẹ́ ààrẹ ẹ ẹ ayaba dípò Fásitì. Bẹ́ẹ̀ náà ni a rí wípé bí Ẹ́sítérì ṣe jẹ́ yẹn, tá a bá kíyèsí, a rí pé àwọn tí wọn, àwọn òsì náà, àwọn tí ń bọ òrìṣà, bí kò sí pé Ọlọ́run ní gbogbo ìgbẹ́kẹ̀lé wọn. Ṣùgbọ́n àwọn Ahasuwérúsì ọba, a rí pé kí ni àwọn tí wọn òrìṣà làwọn ń bọ. Gbogbo wọ̀nyí kò tún jẹ́ ìnira àti ìdíwọ́ fún wọn, nítorí pé kí ni Ọlọ́run ti gba ilẹ̀ Ẹ́sítérì fún. Tọ́lọ̀ bá gba ilẹ̀, tọ́lọ̀ bá gba ilẹ̀ rẹ fún ọ, a rí pé kò síbi tí o lè dé láyé yìí, àyè ò mọ̀ gbà ọ́ fún rere. Tọ́lọ̀ bá gba ilẹ̀ rẹ fún ọ, lọ́dọ̀ gbogbo ènìyàn pátá, ó máa rí ojú rere, àánú àti ìyọ́nú nígbà gbogbo. Tọ́lọ̀ bá gba ilẹ̀ rẹ fún ọ, ó ní sí lára àwọn tí ó ti pín kí ni yóò mọ làkàkà láti lé ire bá, ṣùgbọ́n ilé ní ọmọ sáré tọ̀ lẹ́yìn nígbà gbogbo. Bẹ́ẹ̀ náà ni láti fi gbogbo wa, ó rí wípé kí ni wọ́n mọ̀ kó ire, ayọ̀ àti gbéga wá fún ọ. So fún ìdí èyí, jà láti gba ilẹ̀ rẹ padà, fi ìtara wá ojú rẹ Ọlọ́run, ké pe Ọlọ́run, Ọlọ́run gba ilẹ̀ mi fún mi. Nítorí pé nípa gbígba ilẹ̀ rẹ padà, ibẹ̀ ló ti dẹni tí ó rògbòlò dáadáa. Nípa gbígba ilẹ̀ mi padà, ibẹ̀ ni àyè ó ti gbà mí láti mọ rògbòlò bó ṣe wù mí. Nípa gbígba ilẹ̀ mi padà, ibẹ̀ ni mi ó ti dẹni tó kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ náà tó láì ní ṣẹ́kù lórí ilẹ̀ onílẹ̀, ilẹ̀ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀rùn rún ìkórè ní mọ̀kó, nítorí pé kí ni àyè tí ọ̀yọ́ lẹ̀ fún mi láti mọ kórè kò tó nǹkan. Èrò rẹ̀ dẹ̀ níbi tí mo àgẹ́bù tún padà sórí ibi tí mo gbé. Ẹ wò bó ṣe há gógó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ní mo fẹ́ ṣe tí ì lè ṣe, nítorí pé mò ń wò wípé kí ni gbogbo yòókù tí wọ́n bá ná sí bí báyìí, á rí pé kí ni bẹ́ẹ̀ ní fowó ṣòfò ní, nítorí pé tó bá dọ̀la tó ní lẹ́bàá ní kí n kú owó dandan kí n kú o, àti pé tó bá dọ̀la tí mo bá tó rí gbòógì tó tún sànjọ àbí tágbá bá wà fún mi láti ra láti kọ́lé tèmi gangan, máa padà sí kí ni tẹ̀síwájú náà ni. Gbogbo kan tí wọ́n bá sì gbèsè báyìí, ó di ó gbé nìyẹn, ó di tẹ̀lẹ́lẹ́ni nìyẹn, nítorí pé kí ni kì í ṣe ilẹ̀ mi. So ké faraya níwájú Ọlọ́run, kí Ọlọ́run kò ti kí ni kó gba ilẹ̀ rẹ fún ọ. Wọ́n gángan fúnra rẹ jàjà ṣẹ́gun láti gba ilẹ̀ rẹ padà. Nígbà tó lọ́n gbalẹ̀ rẹ fún ọ, bóòlù òun yóò ṣe jàjà ṣẹ́gun láti mú kí Ọlọ́run gbalẹ̀ rẹ fún ọ pátápátá. Òun náà ní wípé kí ni mo gbé nínú ìlànà ìtọ́ni àti kọ́ni àti darí Ọlọ́run nígbà gbogbo. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa lánàá, mo ṣetán láti mọ ohun Ọlọ́run alààyè, mo ṣetán láti mọ gbé ibi tọ́lọ́run bá fẹ́ kó gbé, mo ṣetán láti mọ rí ibi tọ́lọ́run bá fẹ́ gbé. Kí ni àwọn kan tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ? Kí ni àwọn kan tọ́lọ́run béèrè lọ́wọ́ mi? Kálukú akọ́bẹ̀ ṣiṣẹ́ gbogbo tọ́lọ́run bá béèrè lọ́wọ́ rẹ. Ẹ̀bùn tí Ọlọ́run bá yọ̀ǹda fún ọ, lò lọ́nà tó bá tọ̀, lọ́nà tó bá yẹ. Gbogbo tó ní ẹ̀yà mọ̀ lò fún lọ́nà tó bá fi ògo àti fọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti kọ́ sí ìdájọ́ fìdí rẹ̀ múlẹ̀, mo ṣe gbogbo nínú ògo àti ìyìn lógo Ọlọ́run. Tó bá ti ń ṣe léyìí, Ọlọ́run gba gbogbo rẹ̀ fún ọ, kò sí tàbí ṣùgbọ́n alátakò kan kò sì lè sí rárá. Ẹni yòówù tó bá ti di àtakò báyìí, abá lọ ni yóò jẹ́ tutù láti mú kó tètè débi ògo àti lẹ́ kí gbogbo rẹ̀ kó sì jẹ́ tìtẹ̀ fún ọ. Agbára àti lè ṣe léyìí láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ̀ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún oore ọ̀fẹ́ àti àánú tí mo tún rí gbà lọ́dọ̀ rẹ̀ láti lè gba agbára ọ̀tun, pàápàá jùlọ láti lè máa rí ojú rere, oore ọ̀fẹ́ àti ìyọ́nú ẹ̀ lọ́dọ̀ ènìyàn gbogbo, láti gba ìgbogbo tí ń ṣe lèmi padà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà pọ̀ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo orúkọ rẹ̀ ga, mo yàn lógo, mo mọ̀ sọ wípé ṣe èyí fún àánú àti oore ọ̀fẹ́ tí mo tó rí gbà lọ́dọ̀ rẹ̀, àì láti bọ́ rí ojú rere, oore ọ̀fẹ́ àti ìyọ́nú lọ́dọ̀ ènìyàn gbogbo, àì láti lè gba gbogbo tí ń ṣe lẹ́mí padà fún mi, láti lè mú kí gbogbo lẹ́mí padà àníkọ́ tẹ̀mí lọ́wọ́, èyí tí ayé mi yóò sì mọ nítẹ̀síwájú rere, èyí tí ayé mi yóò sì mọ fọ̀ nínú ògo, èyí tí ayé mi yóò sì mọ bọ̀ nínú ìgbéga rẹ̀, èyí tí ayé mi yóò sì mọ tún lábọ́nà nínú ìgbéga bọ́nà ìgbéga nínú ògo bọ́nà ògo. Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, atóbi jùlọ ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, ológo jùlọ ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, ìbẹ̀rẹ̀ òpin àrùn gbogbo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Olúwa ó ṣe gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo oore láyé tí wọ́n ṣe inú ayé bàbá mọ́ mọ́ lóore o. Àní mo yìn ológo, mo mọ̀ sọ wípé ṣe fún oore ọ̀fẹ́ àtàánú rẹ, àní láti lè gba oore, láti lè gba oore, láti mọ oore ọ̀fẹ́ àtàánú àtọ́jú rẹ gbà ní gbogbo nígbà gbogbo, láti lè gba gbogbo tí ń ṣe lẹ́mí fún mi, èyí tí èmi ó sì mọ ní tẹ̀síwájú rere ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n mú kọ́ wọnú etí mi lọ, ìkó sì bọ́ sí ilẹ̀ rere nínú ayé mi.
Láti mọ mú kí gbogbo tí ń ṣe ilẹ̀ mi pátápátá láìpẹ́ ẹyọ kan kó mọ di gbígbà fún mi, èyí tí èmi ó sì mọ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ wọn, mo sọ wípé o ṣé. Àjùlọ, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, aláàánú jùlọ, ìwà kiri sórí Jésù Kristi, mo sọ wípé o ṣé. Èyí fún ọ̀rọ̀ iyebíye àti àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n ti kọ́kọ́ wọnú etí mi lọ, àní kó sọ̀kalẹ̀ sí ìrẹ̀rẹ̀ nínú ayé mi, àní láti sọ bí dágbà tó dáa tó dáṣẹ́ nínú rẹ, àní láti mọ gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi gbogbo pátá láì kú ẹyọ kan, àní láti mọ tinú ògo bọ́nú ògo, náà lábọ́nà ní gbéga bọ́nú gbéga, ní ìṣe bọ́nú ìṣe rere, ìjẹ́ pé kò tún sí ìdíra àti ìdààmú àti ìṣòro fún mi mọ́. Ògo ni forúkọ rẹ, ayérayé bàbá. Ògo ni forúkọ rẹ, atóbi jù bàbá. Ògo ni forúkọ rẹ, ẹlẹ́rù ní ìbẹ̀rẹ̀ òpin gbogbo. Gba ọpẹ́ àti ìyìn mi. Àní láti ilẹ̀ mọ́ sọ wípé ó ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbi jù ọmọ sọ wípé ó ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo. Àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ pé o ṣé o, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Olúwa, fún oore ọ̀fẹ́ látàánú àwọn èyí tí mo rí gbà, ìdí wọ́n fi sọ àṣẹ àti agbára rẹ, àní kó wọ inú etí mi lọ, àní kó sì bọ́ sílẹ̀ nínú ayé mi, àní láti sọ mi dára gbàdúrà, láti mọ gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà, láti mọ gba gbogbo tí ń ṣe ilé mi padà láì kù sí ibi kankan. Ìjẹ́ pé èmi ó mọ tinú ògo bọ́nú ògo, ní gbéga bọ́nú gbéga, orí gbogbo ó di rọ̀ fún láti mọ ṣe. O ṣé, atóbi jù, olóore ọ̀fẹ́ jọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà fún ọ, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, fún àkọ̀tun àṣẹ àti agbára rẹ èyí tí wọ́n tún sọ̀kalẹ̀ sínú ayé mi, fún àkọ̀tun àṣẹ àti agbára rẹ èyí tí wọ́n gbé wọ̀ mí, èyí tó yẹ pé kí ni kò tún sí ìdíwọ́, ìdènà àbí ìdádúró fún mi mọ́ láti mọ gba ilẹ̀ mi padà, láti mọ fọ̀ nínú ògo, láti mọ ṣe rere nínú ògo, láti mọ tinú ọlá kan bọ́nú ọlá, pàápàá jùlọ láti mọ pàṣẹ nínú ògo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, mo yìn ọ́ lógo Ẹ̀mí Mímọ́, atóbi jùlọ ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tó tún sọ̀kalẹ̀ sínú ayé mi, àní fún títóbi àti agbára rẹ àní ayé mi, àní fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ sẹ̀ èyí tí wọ́n ti sọ̀kalẹ̀ ayé mi, fún agbára àṣẹ ẹ̀mọ́ èyí tí wọ́n ti gbé wọ̀ mí sẹ̀, àyè láti mọ gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà, láti mọ gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ayé mi, ó di gbé di wíwà fún nípa agbára àṣẹ rẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gbogbo ṣíṣe rere nípa agbára àṣẹ rẹ, kò tó sí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà kankan fún mi mọ́, àní láti mọ gbilẹ̀ fún rere, láti mọ gbòòrò fún rere, láti mọ kórè ayọ̀, àní láti mọ ṣe rere. Ògo ni forúkọ rẹ. Ìjọ pé ní gbogbo ọ̀rẹ́ tí gbogbo apá tó fi jọ́ lọ́rùn rẹ, àní mo jẹ́ tọ́bẹ̀ tí lóògùn bọ́ọ̀lù ògùn náà lábọ́nà inú gbígbà bọ́ọ̀lù àánú ìṣe bọ́ọ̀ṣe nínú bùkún bọ́ọ̀lù bùkún. O ṣé o, Ọlọ́run ayérayé, atóbijọba, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé o, Ọlọ́run ológo ìjọ mẹ́ta ọ̀kan, orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, mo yìn ọ́ lógo Ẹ̀mí Mímọ́, àní fún àṣẹ àti agbára rẹ sẹ́ èyí tí wọ́n sọ̀kalẹ̀ sínú ayé mi, àní láti mọ gba gbogbo ilẹ̀ mi padà. Ìjẹ́ pé nípa agbára àti ìrànlọ́wọ́ rẹ, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní ó bẹ̀rẹ̀ sí di gbígbẹ̀ fún pátá láì kú ẹyọ kan pátá. Bẹ́ẹ̀ ni àní ṣe rere gbogbo ó di ọ̀rọ̀ fún láti mọ̀ ṣe nípa gbọ́rọ̀. Àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí tí lóògùn bọ́dọ̀ ògùn náà bọ́dọ̀ wa ní gbogbo kan gbogbo ní ṣe bọ́ ṣe rere, kò tó sí èdè àti ìdíwọ́ àdìdàn kan fún mi mọ́, àní láti mọ gbilẹ̀ fún rere, láti mọ gbòòrò fún rere, láti mọ tàbí rere, àní láti mọ dẹ́rẹ́ àbùkù fún, láti mọ kó rere jọ. O ṣé, o ṣé, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn bàbá wọn pẹ́, Olúwa gbà yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Ọlọ́run. Sọ mi di mímọ́ nínú rẹ pátápátá, nítorí ògo àti ìlógo rẹ, àti pé torí pé ọgbọ́n rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ayé rẹ, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ, nítorí pé kí ni, ẹlẹ́ṣẹ̀ ni mí ní gbogbo ọ̀nà, àní ẹlẹ́ṣẹ̀ mi ní gbogbo àkókò, àní kò sí ọ̀nà tẹ́mi gbà jẹjẹrẹ sí níwájú rẹ. Ìwọ àníwọ̀ nìkan ṣoṣo lẹ́lẹ́ni mímọ́, ẹni rere àti ẹni tó dára jẹ́ ẹni tó pé, lẹ́yìn rẹ̀ kò sí ẹni rere àti ẹni pípé kankan níbi kankan. Èyí mo ṣe ń béèrè fún àánú, bàbá, ṣàánú fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì mí, nítorí pé àti fìdí rẹ pé gbogbo òdodo àwọn ènìyàn àní bí èkìsẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni. Ọlọ́run, ẹ̀lẹ́ mi wá síwájú rẹ, àìní ìtẹríbọ kan pẹ̀lú rẹ lọ́pọ̀lọpọ̀. Bàbá, ṣàánú fún mi, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Ẹ̀yà ṣàánú fún mi, dárí gbogbo orékọjá mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Bàbá, àní gbogbo ṣàṣìlẹ̀ mi ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù àfi pa àwọn ẹ̀ pátá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú torí kò tó lórúkọ rẹ, torí ọ̀rọ̀ rẹ àti ọ̀gbẹ́ ẹ̀dùnkọ rẹ. Bàbá, àní gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àyà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù àfi pa gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ mi rẹ, ẹ̀yà sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ mi rẹ, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá. Àní torí ògo àti yóò gbọ́, bàbá, sọ mi di mímọ́ pátá nínú rẹ̀ pátá. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o, Olúwa sáré sọ mi di mímọ́ nínú pátá. Ìjọba èmi ò ní àbáyé kan tó wọ́n ti gbé àníwá sá ti dárí jì mí, ọ̀yà kó sọ mi di mímọ́. Gbogbo agbára tó fi jọ ya dárí jì mí, ya sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyí tá a ti kọ́ nípa ti tèmi, àbí èyí tá a ń kọ́ lọ́wọ́lọ́wọ́, àbí èyí tá a tún mọ́ kọ́ nípa tèmi níbi ní àdára, ẹ̀jẹ̀ Jésù Kristi á fi pa gbogbo wọn rẹ́, àti ohun tá a kọ́ ni o, àti bí tá a kọ́ sí ni o, àtàwọn tí ń kọ́, àti ohun tí wọ́n fi ń kọ́, àti tí ń bẹ lọ́wọ́, àti tí tá a bẹ lọ́wọ́ ẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo wọn rẹ́. Ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ayérayé ní àkọ́tún. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn nǹkan ènìyàn, èyí yòówù kó wù kó jẹ́, mi ò fẹ́ mọ̀. Gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú gbogbo, èyí yòówù kó wù kó jẹ́, Ọlọ́run, ọ̀kọ̀ọ̀kan kò gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́ àti gbogbo tí ń ṣe tèmi. Èyí tí ó jẹ́ ti nípa kan lórí ayé mi, ó yá kó di fatuti gbogbo tí gbogbo, kó sì di joro tí ó dára pátápátá. Gbọ́ àárín, mo fẹ́ kó o fi ìtara gbà. Sórí àwọn èèyàn mọ́ fojú sí gbogbo tí ń jẹ́ ègún àti èpè àti àwọn májẹ̀mú tí ń ṣe ti ègún ìran, yálà ti ilé baba, ti ilé ìyá nìkan. Àwọn ègún àdúgbò ń bẹ o, ègún ibiṣẹ́ náà ń bẹ, àwọn ègún agbègbè náà ń bẹ, ègún orílẹ̀-èdè náà ń bẹ. So má jẹ́ kọ́ mọ́ lórí pé ègún ìdílé nìkan àbí májẹ̀mú tí ṣe tìdílé nìkan. Àwọn kan bẹ tó yẹ pé títọ́ ọ̀rẹ́ ni ègún àwọn ọ̀rẹ́. Ìjọ Ọlọ́run kan bẹ, àwọn ìjọ kan bẹ tí wọ́n wà lábẹ́ ègún. Tí ṣé mélòó lèèyàn fẹ́ mọ̀? Èèyàn sì lọ jọ́sìn bẹ́ẹ̀. Bí ẹ̀ sì ń jọ́sìn bẹ́ẹ̀ yẹn, ègún yẹn náà wọ́n ń jà gbogbo àwọn tí wọ́n bá ń jọ́sìn nínú ilé ìjọsìn yẹn. Àdúgbò tá a wà, ta ló mọ ègún tí wọ́n ti ń jà àdúgbò yẹn, àbí májẹ̀mú òní ń bẹ ní àdúgbò yẹn tí àwọn èèyàn ṣe láti mọ dojúkọ àwọn tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀? So má jẹ́ kí àdúrà yìí kó jẹ́ ohun kan tí yóò ní ọ̀la láti mọ gbà. Wọ́n mọ gbà lódò láti máa ṣe kọ́dà gan mọ́ ń dò lórí wípé hàn tí bá ti gbà nínú kí no, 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 no. Ní ìṣẹ́jú ìṣẹ́jú mọ́ gbàdúrà yìí láti bà gbogbo tí ń ṣe ègún jẹ́, nítorí pé ègún àti àwọn májẹ̀mú yẹn, àwọn yẹn ti burú jù, wọ́n lágbára gidi gan ni. So Ọlọ́run yóò gbà wá. So ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ọ̀yá gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn ká ènìyàn, Sátánì àtàkì àpapàjọ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú gbogbo pápátá, yálà ti ìran ni àbí tàdúgbò tàgbègbè ni, tọlọ́rẹ̀ẹ́ ni, tìjọ ni, ti àwùjọ ni, Olúwa, mo jẹ́ àgbà lórí ayé mi àti gbogbo tí ń ṣe ti tèmi. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó fògo àti fún ọ̀rẹ́ tí ó múnú wọ Ọlọ́run dùn? Ya kó di fàtútù gbogbo tí gbogbo kúrò ní ayé mi láì kó ẹyọ kan kó di jóun tirutiru. Ẹ̀jẹ̀ Jésù ya fi fọ̀ wọ́n dànù pápátá láì kó eruku kan tó kéré jùlọ. Ayé mi kó di mọ́ pápátá fún ògo àti inú ògo rẹ. Ní gbogbo ọjọ́ ayé mi kí n jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè, àní kí n jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run alààyè, àpẹẹrẹ rere níwájú Ọlọ́run alààyè, pàápàá jùlọ ìjọba ọ̀run. Ó yá kó má ṣe bọ́ sọnù mọ́ lọ́wọ́, kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Ó yá ju tí àtẹ̀yìnwá lọ, ó yá wá túbọ̀ mọ́ dá mi láre. Jẹ́ kí túbọ̀ rí ìdáláre gbà, kí túbọ̀ mọ́ dẹ̀ ìdáláre níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, lórílẹ̀-èdè yòókù kí n lè dé lágbàáyé. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Ju tí àtẹ̀yìnwá lọ, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga rẹ àti tènìyàn gbogbo jẹ́ kí n máa rí gbà. Mo rò pé àárín ó yẹ kó ti yọ. Sórí Ẹ́sítérì, oore ọ̀fẹ́ àtojúrere àti àánú gbà lọ́dọ̀ gbogbo ènìyàn, àgàgà nípa lọ́dọ̀ ọba. Kò jẹ́ kọ́ba kọ́ wádìí bò ló sì jẹ́ àti pé àléébù tí ń bẹ lára rẹ̀, ó sì gbàdé ọba lé lórí. Tó bá ti rí oore ọ̀fẹ́ àtàánú àtojúrere àti ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, gbọ́, kò tí ẹnìkankan tí ó wà kiri àléébù rẹ̀. Àwọn yóò mọ̀ sọ pé, ṣé orílẹ̀ yìí? À, onírọ́ ni o. Wọ́n sọ pé ẹ fi ẹ̀, kò sí nǹkan kan. Eléyìí kì í tẹ̀lé àkókò o. Wọ́n sọ pé ẹ fi ẹ̀, ó burú o, kò sí nǹkan kan ni wọ́n mọ̀ wí. Ó ń tàn ìyẹn pé àléébù tó níyẹn kò sí nǹkan tó fẹ́ kan pẹ̀lú àléébù rẹ̀. Nítorí pé kí ni? Oore ọ̀fẹ́ àtàjúre Ọlọ́run, Ọlọ́run gbalẹ̀ rẹ̀ fún ọ ní jẹ́ bẹ́ẹ̀. So mò ń sọ lè fún ọ, mo fẹ́ kó jẹ́ pé mo fẹ́ kó fi tara gbàdúrà yẹn. Ayé rẹ, ayé mi, ayé ẹnì kọ̀ọ̀kan wa kò yẹ kó wà lójú kan náà mọ́. Èyí tí o ti ṣe lójú kan náà yẹn tó gẹ́. So tó bá yọ, fi tara porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, béèrè fún ìrìbọmi àkọ́tún kí gbogbo ohun tí ó dà nínú ayé rẹ yà kó parẹ́, kí ohun tuntun kó bẹ̀ wọnú ayé rẹ wá. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, sẹ́ni kábàárì, mo béèrè fún bàbá ìrìbọmi àkọ́tún, àní mo béèrè wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sẹ́ni kábàárì, àní ìrìbọmi tuntun ayọ̀ mìíràn, àní mo béèrè fún Ọlọ́run ayé wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sẹ́ni kábàárì, àní kí gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ mi Búburú àdá gbogbo tá a ti kọ́ nípa mi, àbí ìta ń kọ́ lọ́wọ́lọ́wọ́, àbí ìta tó ṣètò àti mọ́ kọ́, àbí ìta tó mọ́ kọ́, ọ̀yá àní gbogbo àní kí wọ́n di pé parẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí a fi kọ́, àti ibi tá a kọ́ sí, àti ohun tí a kọ́, àti ọwọ́ tí ń kọ́, àti àwọn tí wọ́n ń kọ́, àti ẹni tí bí àti ẹni tí a bẹ̀rẹ̀ lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo àní kí wọ́n di pé parẹ́ sẹ́. Àní orúkọ Jésù, gbogbo kí wọ́n di pé parẹ́. Ní orúkọ Jésù, gbogbo kí wọ́n di pé parẹ́. Ní orúkọ Jésù, gbogbo kí wọ́n di pé parẹ́. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ọlọ́run ayérayé, bàbá, ṣe fún mi tí wàá bá tóbi jọ̀dọ̀. Ọ̀yá, ṣe ìrìbọmi àkọ́tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, ṣe ìrìbọmi àkọ́tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá bàbá, àní kí ni gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ènìyàn àti tí gbogbo ṣiṣẹ́ ìparí òkùnkùn wa gbogbo, àní gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú gbogbo, àní ti ìran ní tàdúgbò tàgbègbè ní ti ọlọ́rẹ̀ ní tà ní tìjọ ni, àní ti àwùjọ gbogbo ni, ní orúkọ Jésù, ẹ̀yà kí wọ́n jẹ́ lálágbára lórí ayé mi, àní kí wọ́n jẹ́ lálágbára lórí ayé mi àti lórí gbogbo tí ń ṣe tèmi pátá, àní kí wọ́n jẹ́ lálágbára àní lórí ayé mi àti lórí gbogbo tí ń ṣe tèmi, àní kí wọ́n jẹ́ lálágbára pátá, àní gbogbo, àní kí wọ́n jọ ohun tí kò ní pàtàkì kankan mọ́ lórí ayé mi àti lórí gbogbo tí ń ṣe tèmi pátá. Ìjẹ́ àti ẹ̀rí ọ̀kan mi tó jẹ́ ti ká tó ti kọ̀ bí tó ti ní pàtàkì lórí àbí ojú ṣe mi, ọ̀yà kó di fa tuntun gbogbo gbogbo, àyè kó sì di ju ohun tó pátá, kó di fa tuntun gbogbo gbogbo, àyè kó di ohun tó pátá, ayé kò sí mi kankan. Bàbá, àníṣe gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kan ènìyàn sátánì àtàrí kékeré, àní gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo pátá, àyè lórí ayé mi àti gbogbo ṣe tèmi yá lórúkọ Jésù Kristi. Ọ̀yà, àní kí wọ́n jẹ́ lálágbára pátá, àní kí wọ́n jẹ́ lálágbára pátá, àní kí wọ́n jẹ́ lálágbára pátá, àní lórí gbogbo tí ṣe tèmi pátá àti èmi kankan, bàbá, àní kí wọ́n jẹ́ lálágbára nítorí ògo àti lógo rẹ̀. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún, Olúwa ṣe fún mi. Àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́kọ̀ọ́ àgbọ̀ wa ṣe fún mi. Ó yá, ju tàtẹ̀ wá lọ, gbogbo tó wà nínú ayé mi èyí tí kò fògo àti fún Ọlọ́run aláyé, èyí tí inú Ọlọ́run dùn sí, ọ̀yá, àní kó di fa tuntun gbogbo gbogbo, ọ̀yá, kó sì ju ohun tó láì kó yọ kan. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá, fi fọ̀ dànù kó lẹ́yìn pápátá láì kó irú kan tó kéré jùlọ. Bàbá, àní ikú àyẹ̀yẹ ìfà tuntun gbogbo kó ní ayé mi sẹ́, ọ̀yá, rùmọ̀ dànù lẹ́yìn kó di ohun tó pátá láì kó yọ kan. Ẹ̀jẹ̀ Jésù yà fi fọ̀ dànù pátá kó ní ayé mi láì kó irú kan pátá. Pé orúkọ Jésù, ayé mi kọ́ wá di mímọ́ pátá fún ògo àti lógo rẹ̀. Ayé mi kọ́ wá di ohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Àní gbogbo ọjọ́ ìbí akíjó ohun àmúyangàn àtàwọn kọ́sì àtẹgbẹrẹ fún Ọlọ́run pátá ní gbogbo ọjọ́ ayé mi. Àní kíjó ohun ìdùnnú àti ohun àmúyangàn àti àpẹẹrẹ fún Ọlọ́run nígbà gbogbo ọjọ́ gbogbo ọjọ́ ayé mi sẹ́. Bàbá, àní nígbà gbogbo ní orúkọ Jésù akíjó ohun àmúyangàn fún Ọlọ́run, àní kí ṣiṣẹ́ ìdùnnú fún ọ, àní àwòkọ́ṣe rere fún Ọlọ́run alààyè. Ìjọba ọ̀run àní kọ́ bá ṣe bọ́ sọ̀rọ̀ gbọ́ lọ́wọ́, àní kí mi ò jẹ́ tí ó lè gbọ́ kábọ̀ lórí lọ́wọ́. Àní ní orúkọ Jésù ṣe agbáwo ayé mi, agbáwo ayé mi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún, Olúwa ṣe fún mi sẹ́. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Olúwa ṣe fún mi. Àní ju tàṣọ bàbá, lórúkọ Jésù àtọ̀mọ̀ dá mi láre. Àní nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo ní kóró lè yókù kí ni wọ́n lágbàáyé, Olúwa wọn dá mi láre. Ẹ̀yà kí tó bọ̀ dé dá láre, àní wọ́n dá mi láre, àní kí tó bọ̀ rí dá láre gbà, àní wọ́n dá mi láre, àní kí tó bọ̀ rí dá láre, kí tó bọ̀ dé dá láre, àní wọ́n dá mi láre, kí tó bọ̀ rí dá láre gbà. Àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo lọ́dọ̀ ẹnikẹ́ni yóò kó òkú ya lórí àti nítòsí àkímọ̀dé dá láre, àní kí tó bọ̀ rí dá láre gbà. Ọlọ́run bàbá wọn dá mi láre lórúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ lórúkọ ní ẹ̀rọ ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sẹ̀ kábàá mo béèrè fún ọ. Ayé rẹ bàbá ya ṣe fún mi sẹ́ lórúkọ Jésù, ya ṣe fún mi lórúkọ Jésù Kristi. Ọ̀yá, àníjú tí àtẹ̀yìnwá lọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti bí àti ṣòro àti ìbùkún rẹ àti ìdálọ́lá rẹ àti ti ènìyàn gbogbo, ya kí tó bọ̀ rí wọn gbà ju tàtiwá lọ, ya kí tó bọ̀ rí wọn gbà tàtiwá lọ, ya kí wọ́n rí wọn gbà tàtiwá lọ, ya kí wọ́n rí wọn gbà tàtiwá lọ. Ògo ayé mi ya kọ́ abúyọ pápátá, àní kó sì mọ tán, kó sì mọ gbòòrò. Àní ògo ayé mi ya kọ́ bọ̀ tó mọ fọ́ ọ̀tá pátápátá sí àṣẹ rẹ. Ọ̀yá, èrè ayọ̀ mi ya kọ́ alógo ojú pátápátá, àní èrè ayọ̀ mi kọ́ abẹ́ sí mi gbogbo àgbáyé pẹ̀lú ògo ńlá tó lẹ́gbẹ́ tó lóje wọn. Olúwa, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere àti ìrànlọ́wọ́ àti bí àṣírí àti ènìyàn gbogbo ní orúkọ Jésù, àti kí tó bọ̀ ní wọn gbà tàtiwá lọ, ẹ̀yà kí tó bọ̀ ní wọn gbà tàtiwá lọ, ẹ̀yà kí wọ́n ní wọn gbà tàtiwá lọ. Ayé mi akọ́ sí fọ ní ògo Jésù ní ògo lọ, ayé mi kọ́ sí fọ tògo tògo bó ṣe fọ lọ, ògo ayé mi kọ́ abúlé wá bó ṣe bí ọ. Èyí àní gbé mi lẹ́nu gbogbo ẹ̀yà kí mi sí ní gbáre. Ọ̀yà, àìrí ayọ̀ mi wá pẹ̀lú lógo ju bó ṣe lógo lọ, àní ògo ayọ̀ kọ́ wá tàn tóbi tó lọ, àní òrùn òyà bá ti bẹ́ẹ̀ wá rí bọ́mítà àní ẹ̀jẹ̀ sọ yà ṣe fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti òkè wá, àní nẹ́ẹ̀mí mímọ́ àti òkè wá ni mo béèrè fún. Àti àti kọ́ wípé kí ni àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa, a ó tún agbára wọn sí, wọ́n fi ẹ́ gòkè bí idì, wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n, wọ́n rìn àárẹ̀ kì yóò mú wọn. Ọlọ́run, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ nínú ayé mi kò tó nǹkan. Wá túbọ̀ kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi fi mọ́ kàn ní oore ọ̀fẹ́, àánú àti ojú rere rẹ. Èyí tí mo túbọ̀ mọ́ rí ojú rere, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ rẹ̀ gbà nígbà gbogbo láti lè mọ gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà, láti mọ gba gbogbo tí ń ṣe ìtọ́jú àti pè mí padà. Bàbá, kọ́ mi fún iná mímí àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti iná mímọ́ mo béèrè fún bàbá ní orúkọ Jésù, gbé wọ̀ mí. Agbára àti òkè wa, èyí náà mímọ́ àti òkè wa ni mo béèrè fún ní àkọ́tún bàbá ya gbé wọ̀ mí lójijì. Olúwa, àníkó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé àyíjú tí àti ẹ̀wà lọ, èmi ó tún mọ pọ̀ sí ní oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo àní tó mọ orí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere gbà pátá ní orúkọ Jésù. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbígbà padà yóò mọ jẹ́ padà fún láì múni àkàkọ́ dání, àní gbígbà padà yóò mọ jẹ́ padà fún láì múni àkàkọ́ dání. Ìjẹ́ pé yóò sì mọ gbà nígbà gbogbo láti mọ ṣe rere. Bàbá, kọ́ mi fún ilé ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀, àní agbára àkọ́tún mo béèrè fún, èyí náà má àkọ́tún mo béèrè fún, nítorí pé agbára rẹ̀ ayé mi ó kéré lọ́pọ̀lọpọ̀, kò tó nǹkan. Bàbá yà kọ́ mi fún ilé ẹ̀mí àtàgbára rẹ̀. Oya, àní oore ọ̀fẹ́, àánú àti ojú rere, àní ìrànlọ́wọ́ àti ènìyàn gbogbo báyìí kí tó mọ̀ ní wọn pàtàkì wá lọ. Oya, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ìtọ́ mi àti ìpè mi àti ìrọ̀lẹ́ àwọn kó bẹ̀ sí gbà fún wáta, àìkí ìpàdé rí ojú rere àti ìrànlọ́wọ́ àti àánú rẹ̀ gbà nígbà gbogbo. Gbogbo tí ń ṣe ẹ̀bẹ̀ àti ìgbà tí ìgbéyà kọ́ bẹ̀ sí gbà fún wáta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára ilé ẹ̀mí àtàgbà gbogbo bá gbé wọn mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì ní gbogbo ọ̀nà, níbi gbogbo, nígbà gbogbo, kí èmi lè máa rí ojú rere àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ gbà àti ti ènìyàn gbogbo, gẹ́gẹ́ bí Ẹ́sítérì ṣe rí gbà, ìdí ẹnikẹ́ni ò sì wo àléébù rẹ̀ láti pé kó lè jẹ́ ayaba. Kémi náà kí n jẹ́ pé àìní gbogbo ọ̀nà èmi náà jẹ́ tó ń rí ìrànlọ́wọ́ àti ojú rere àti ìrọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ rẹ láti ọ̀dọ̀ ènìyàn gbogbo. Ìjẹ́ pé kò ní lè sí ẹnikẹ́ni tí ó lè ṣàtakò àbí tí wọ́n àbí ìnira fún mi mọ́, láti mọ tinú ògo bọ́nú ògo, láti mọ tinú ìgbéga bọ́nú ìgbéga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti lẹ́mìí rẹ̀ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódidi. Agbára rẹ̀ àti lẹ́mìí rẹ̀ mo béèrè fún, ayé rẹ̀ bá gbé wọ̀ mí lódidi. Láti ọ̀rọ̀ bá túbọ̀ kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ̀. Olúwa, àní ojú rere àti ìrànlọ́wọ́ àti oore ọ̀fẹ́ àti inú rẹ̀ àti túbọ̀ bọ́ ní mo gbàtà àti wá lọ. Àìlọ́jọ́ ìdíyẹ gbogbo àti tó túbọ̀ bọ́ ojú rere àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn gbà nígbà gbogbo. Èyí tó bẹ̀ jẹ́ pé kì yóò ṣe ẹnikẹ́ni tó lè ṣe àtakò àbí ìdíwọ́ àbí ìdènà àbí ṣe ìbàjẹ́ mi, àyè láti mọ mú kí mọ rí kí mọ rí gbà, láti mọ mú kí ìtẹ̀síwájú mi kò nira fún mi, láti mọ mú kí ìdàgbàsókè kò nira fún mi. Bàbá, àyà kọ́ mi fún lẹ́ẹ̀mí àtàgbára rẹ̀, àyè kọ́ mi fún lẹ́ẹ̀mí àtàgbára rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo gbàdé ọjọ́ gbogbo, àyè gẹ́gẹ́ bí Ẹ́sítérì ṣe rí ojú rere, oore ọ̀fẹ́ àtàánú gbà, àyè tí ó sì di ayaba, àyè tí a ti gbàdúrà lórí rẹ̀, àyè tí ó kí bẹ̀rẹ̀ sí ní rí àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere gbà, àyè kí bẹ̀rẹ̀ sí ní rí ìrànlọ́wọ́ gbà, àyè láti fi gbogbo wá nípa agbára àti àṣẹ rẹ̀, àyè láti mọ tinú ògo bọ́nú ògo, àyè láti mọ tinú ọlá bọ́nú ọlá, láti mọ tinú gbéga bọ́nú gbéga, láti mọ tinú ṣeré bọ́nú ṣeré, àyè kọ́ mọ́ ṣe iṣẹ́ ìsí ìdíwọ́ àbí ìjìnlẹ̀ àbí àtàkùn àbí ọ̀rọ̀ nìkankan àbí alátakò àbí àdínà àbí aláàbò olùjọ́ kankan. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá. Àyè lẹ́mìí mímọ́ àti agbára mo béèrè fún agbóhùn ayé rẹ̀. Àyè lẹ́mìí mímọ́ tí a kì í takò tí a kì í jọ́ tí a kì í lọ́wọ́, bàbá, gbé wọ̀ mí lódidi. Olúwa, àyè kí bẹ̀rẹ̀ sí rí oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti gbígbà rẹ̀, àyè ní gbogbo lọ́jọ́ gbogbo lọ́dọ̀ ènìyàn gbogbo, àyè kí bẹ̀rẹ̀ sí jẹ́ ẹni tó fọ̀ nínú ògo, tó pàṣẹ nínú ògo, tó sọ̀rọ̀ nínú ògo, tí wọ́n agbára tó fi jọ́ lọ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, kí alájà àkókò yìí lọ, àyè kó gbà mí kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú ògo, kí n bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo, kí n bẹ̀rẹ̀ sí ṣohun gbogbo nínú ògo. Ẹ́sítérì, Ọlọ́run gbalẹ̀ rẹ̀ fún wo ọ̀rọ̀ wípé àwọn tá a kó lẹ́rú ni wọ́n ó ṣì níbẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí ṣohun gbogbo nínú ògo. Kò wá tán síbẹ̀ o, wípé ó sọ̀rọ̀ nínú ògo. Àmọye ìgbà tí kò tọ́ sí láti wọlé tọ̀ ọba lọ, ṣùgbọ́n Ẹ́sítérì wọlé tọ̀ ọba lọ, nǹkan kò sì ṣe. Dípò ìbínú ọba ní pé kí wọ́n górí rẹ̀ dànù, ó tún rí oore ọ̀fẹ́ àtòjú lọ́wọ́ ọba débi pé ọba tún bi léèrè wípé kíni kíni tó fẹ́ títí dé ìdajì ìjọba rẹ̀ kó béèrè, òun ó ṣe fún un. So wọn náà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi bá jẹni tó ń fọ̀ nínú ògo, tó ń sọ̀rọ̀ nínú ògo, àyìn tí máa gbilẹ̀ nínú ògo, ìtí ìgbà gbogbo àyínkẹ́ni ò sì ní sí láti yọ mí lẹ́nu mọ́. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu, àní á mọ̀ ṣòfò dànù, á mọ̀ fi ìmọ̀, á mọ̀ ṣubú sínú ìmọ̀ ara rẹ̀, á sì mọ̀ ṣègbè nínú ìmọ̀ ara rẹ̀. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, kí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ, kí bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo láì mú ìnira àti ìdíwọ́ kankan dání. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá, àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún o, bàbá gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ béèrè fún, àtòjọ gbé wọ̀ mí lódìdí. Ní orúkọ Jésù Kristi, ọ̀yá àyíké bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo báyìí. Ọ̀yá kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ sẹ́, àyè tó tàṣí wọn lọ, àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí nínú ògo sẹ́. Olúwa, àyíké bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, àyíké bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, àyíké bẹ̀rẹ̀ sí tún ògo bọ́ nínú ògo, àyíké bẹ̀rẹ̀ sí tó ń sọ̀rọ̀, tó ń fọhùn, tó ń ṣe gbogbo nínú ògo sẹ́. Èyí jẹ́ pé ẹnikẹ́ni ò sì ní láti yọ lẹ́nu mọ́. Èyí jẹ́ pé ẹnikẹ́ni tó ń jọba dìde àyọ̀ rẹ̀ àdìsẹ́ àdìsẹ́ ṣubú sínú màtá sí mọ́ parun sínú màtá rẹ̀. Bàbá kọ́ mi fún iná mímọ́ àtàgbára rẹ̀. Èyí iná mímọ́ àtàgbára ni mo béèrè fún ọ. Ìwọ tó ṣe tẹ́sítẹ́rẹ̀ àyè tó jẹ́ ayaba, àyè tó bẹ̀ sọ̀rọ̀, tó bẹ̀ sí fún mi gbogbo nínú ògo, èyí tí ẹnikẹ́ni ò lè yọ lọ́wọ́, ìjẹ́ pé ó sì rú ojú rẹ̀ àti àánú rẹ̀ fẹ́ gbà nígbà gbogbo, àìlóde gbogbo. Bàbá àyà kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ̀. Èyí tí àkíyọ̀ níta kì í dára, ìjẹ́ pé èmi náà àníjẹ tó fọ̀ nínú ògo, àyè ó fi lè gbà pátá nínú ògo, àyè ó fi lè tẹ́yẹ gbà pátá nínú ògo, àyè ó fi lè gbà pátá nínú ògo, àyè tí mo sọ̀rọ̀, tí mo pàṣẹ, tí mo sọ gbogbo nínú ògo, àyè ní gbogbo rẹ̀ nígbà gbogbo. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà àyè kọ́ gbà pátá nínú ògo sẹ̀, àyè kí bẹ̀rẹ̀ fọ̀ nínú ògo, àyè kí bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nínú ògo, àyè kí bẹ̀rẹ̀ sí gbẹ̀ nínú ògo, àyè kí bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nínú ọlá rẹ̀ nínú ògo rẹ̀ tó ga jùlọ, àyè kí àyè kó bẹ̀rẹ̀ sí gbà láti mo ṣe ní gbogbo, àyè sí ìjọ àbíjà kọ̀ọ̀kan. Olúwa, àwọn Olúwa pàtàkì kí wọ́n gbà ní gbogbo, Olúwa kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára iná mímọ́ àtàgbà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, láìsí agbára rẹ, kò sí bí mo ṣe fẹ́ ṣe tí mo fẹ́ borí ogun ayé. Àwọn ogun ayé wọ́n lágbára jù mí lọ. Ìwọ ni agbára mi láti borí wọn. Ìdí ni mo ṣe ń ké ní àkọ́tún ní òwúrọ̀ yìí. Kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, wá gbọ́ sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ, iná àtàrà jòrò nínú rẹ, láti mọ borí, láti mọ kọlù wọn, láti mọ lọ̀ wọn lólú, láti mọ jó wọn teruteru. Gbogbo tí ń pera rẹ̀ ní agbára òkùnkùn, ìjọba òkùnkùn, àwọn gbogbo àwọn tí ń pera wọn lágbára nínú ayé tí wọ́n lè mọ dúró lójú ọ̀nà mi láti mọ jẹ́ ìyọlọ́nà àbí ìnira fún mi, yálà lọ́nà jíjìn àbí lọ́nà tuntun sí ni. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àtàgbára rẹ, àti sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ, láti mọ kọlù wọn, láti mọ lọ̀, láti mọ jó wọn teruteru láì sí àánú kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti lẹ́gbọ́n ni mo béèrè fún, bá gbé wọn lódìdí. Olúwa, sọ mi di àpáta ìdìgbòlù, èyí náà àtàrà jù nínú rẹ sẹ, nítorí pé èmi kò ní agbára kankan láì sí agbára rẹ, àìnílò láì sí agbára nínú ayé mi, àìláti pé wọ́n bá sọ mi di agbára, àìní ogun ayé ò borí mi, nítorí pé kí ni èmi kò ní agbára kankan, ìwọ nìkan ní agbára àti àṣà mi. Bàbá, àìní mo béèrè fún àkọ́tún agbára, gbé wọn lódìdí, sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ, àpáta ìdìgbòlù ní àtàrà jù nínú rẹ, àìláti mọ borí, àìláti mọ ṣọgbọ́n, àìláti mọ kọlù wọn, àìláti mọ lọ́wọ́ lóló, láti mọ jó ohun tórótóró, gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣe ìjọba òkùnkùn, àti gbogbo tí ṣe agbára òkùnkùn pátá gbogbo, àti gbogbo tí ṣe ègún, èpè àti ìbàjẹ́ gbogbo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, bàbá gbé wọn lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, bàbá gbé wọn lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún ayé rẹ, bàbá gbé wọn lódìdí. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ṣe ìjọba òkùnkùn, Sátánì àti àrékérekè, ọ̀yá àríkó bẹ̀ sí di kọlù àti lọ́lọ́lọ́ ní àtìlẹsẹ̀ mi, àríkó bẹ̀ sí di jó tí ó fọ́ mi sẹ́ láì mú ní àkàndá ni, èyíkéyìí tó bá kọlù mi, akó bẹ̀ sí fọ́ tuntun. Ọ̀yá sọ mi di àpáta ìdìgbò lórí rẹ̀ pátá, èyí ní àtàràjò lórí pátá, àyè láti mọ kọlù, láti mọ lọ́wọ́ lólò, àyè láti mọ jó wọn tí ó tí ó rò, àyè láti kò sí mi kankan. Ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù kó bẹ̀ sí fọ́ tuntun. Olúwa, ìtọ́ pé ìwọ nìkan àyè ní agbára sí mi kò ní agbára kan lè kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, sọ mi di àpáta ìdìgbò lórí rẹ̀ pátá, àyè sọ mi di àpáta ìdìgbò lórí rẹ̀ pátá, sọ mi di ní àtàràjò lórí rẹ̀ pátá, àyè láti mọ kọlù sí ìjọba Sátánì àti kékeré. Ìjẹ́ pé àyè ọkọ̀ kò yóò lè ní pàtàkì àdúrà ẹ̀mí láti yọ mi àbí yọ kó ṣe tèmi lẹ́nu mọ́, láti mọ kọlù, láti mọ lọ́lọ́ níbikíbi ó kó lọ wà lóòótọ́ àbí nítòsí. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára láti mọ láti mọ láti mọ jọ wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Ayé rẹ sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ pápátá. Nítorí pé ìwọ là ń pè ní ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi. Ìwọ náà ní jìnnìjìnnì èyí tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Ọ̀yá nínú rẹ, bàbá, gbé mi wọ̀ lódìdí, kọ́nù mi lódìdí, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Tó bẹ́ẹ̀ débi wípé ibikíbi yòówù kó wù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, tí bá ti ń gbé ìgbésẹ̀ àbí tí wọ́n ti ń kóra jọ pọ̀ níbi nípa tèmi, àmú yóò bí ọtí wájú wọn mọ kí wọ́n mọ ìjà láàmì, kí wọ́n sì mọ ìjà wọn, kí wọ́n sì mọ ṣubú sínú ìmọ̀ ètí ara wọn pàpà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti wí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bá gbé wọ̀ lódìdí. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mo béèrè fún ayé rẹ gbé wọ̀ lódìdí. Tí gbogbo agbára yìí tó fi ọ̀rọ̀ akọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Ọ̀yà ìwọ Ọlọ́run ẹ̀rù tó gbogbo tí ṣẹ̀rù mi, ọ̀yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà lọ bàbá tàjọ àti wá lọ. Àìwọ Ọlọ́run jìnnì tó gbogbo tí ṣe jìnnì mi, Olúwa sọ mi di jìnnì dá bàbá àìní rẹ jọ àti wá lọ. Èyí tí gbogbo tí mo ṣe jìnnì mi, èyí tó pé lẹ́yìn rẹ àní kò sí ẹ̀rù kankan níbi kankan, àní kò sí jìnnì kankan, àní ọba tó ń gbé ẹ̀rù gbogbo mi, àní tí ò sì mọ̀ gbogbo kankan mi, ọba tó ń gbé jìnnì gbogbo mi tó sì mọ̀ gbogbo kankan. Èyí tí mo ṣe ké o, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ọ̀yà sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ, àní jìnnì nínú rẹ pápátá nínú rẹ, èyí tó gbogbo tí ń ṣẹ̀rù gbogbo mi, èyí tó gbogbo tí ń ṣe jìnnì gbogbo mi, Olúwa àní tó bẹ̀ débi pé gbogbo mi kíbi yóò wò wò kọjá, àní ẹni yóò wò wò kọjá, àti tí wọ́n ti gbé gbèsè, àbí tí wọ́n ti gbèrò, àbí tí wọ́n ti kọ́ àjọpọ̀ níbi nípa tèmi. Àmú yóò bí ọtí wàdí wọn mọ̀ ìjà wọn yóò sì mọ̀ ìjà láti ọ̀run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àní wọ́n mọ̀ ṣubú sínú kòtò àti wọ́n gbèsè, wọ́n sì mọ̀ tẹ́lẹ̀ bọ́ sínú àwọn tí wọ́n ti tún àwọn, àní wọ́n sì mọ̀ parun sínú rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní orúkọ Jésù Kristi, àní gbogbo mi kíbi kíbi àti kẹ́ni bá ti gbé dúró àbí kí ó gbé gbèsè, àní àti mọ̀ sí bàjẹ́ àbí mọ̀ sí àtàwọn àbí sí ìdíwọ́ àbí jìnnà fún mi, àní gbogbo àwọn òkò oríta tí wọ́n ti bá parí iṣẹ́ sí pé àwọn onídìí láti ṣe ní fi sílẹ̀ láì fi kẹ́gàn. Olúwa, àní àwọn tí wọ́n ṣe àní wọ́n mọ̀ ṣubú sínú tara wọn, ìgbẹ́ mọ̀ kọjá níbẹ̀, àní ẹ̀rí àní ògo yóò sì mọ̀ jẹ́ tèmi nígbà gbogbo. Olúwa, ayé mi ó sì mọ̀ pọ̀ ní ògo ṣe. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti sọ mi di ẹ̀rù láti jìnnà nínú pátá àti wọn lọ. Èyí tí ẹnikẹ́ni ò ní sí láti mọ̀ sí ìdíwọ́ àbí jìnnà àbí àtakò àbí ìyọlẹ́nu fún mọ́, àbí láti mọ̀ sí ìbàjẹ́ rẹ̀ mọ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti sọ mi di ẹ̀rù láti jìnnà nínú pátá. Èyí àkì kó ìdí àkì gbógun tí àkì rẹ̀ àkì nára, èyí àkì jẹ́ lọ́nà àbí tí àkì jẹ́ lọ́nà àkì tako, èyí àkì ṣiṣẹ́ mi lára mọ́ ní orúkọ Jésù, kọ́ mi fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire ayé mi wá gbogbo tẹ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú wo mọ̀ ń tẹnu mọ́ dáadáa, dandan ní kó gba gbogbo ẹ̀ padà. Ọ̀gbọ́n tó sọ ó ní títí tí àyè yóò fi kún, ẹ má sì dákẹ́ láti mọ̀ gbàdúrà. Wọ́n yẹ béèrè àwòṣe rí gbà. Ọ̀yà kọ́ mi fún ẹ̀mí agbára, gbogbo ẹ̀ kó di gbé ọ̀pọ̀ pátá, gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ilẹ̀ mi, ìṣeré mi, àyẹ̀mọ́ mi, yá kó dìgbà pátápátá. Tí ó bá wúlò fún láti gbà fún mi, ó wúlò fún mi. Ìtọ́pẹ́ tí mo ṣe ní manage yẹn ó tó gẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára rẹ̀ dà bàbá, ọ̀yá ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, rí ayé wa gbogbo pátá. Àyè tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni èyí tẹ́ kúrò tí olóòtú kúrò sára àwọn ògo mi ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sì ti gbé wà pátá gbogbo tó fi jẹ́ lọ́rùn. Àkọ́bẹ̀ sì ti gbé wà pátá gbogbo tó fi jẹ́ lọ́rùn. Àkọ́bẹ̀ sì ti gbé wà pátá gbogbo tó fi jẹ́ lọ́rùn. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí dẹ́ mi àtàgbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Àyè gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, rí ayé wa gbogbo. Àyè tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú kúrò tí olóòtú àwọn ògo mi lórúkọ Jésù, ẹgbẹ́ kó ti gbà pátá láì mú ìnira kan dání. Àyè kó sì mọ̀ di lílò fún nípa agbára àti àṣẹ rẹ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, ìdùnnú, ìfọkànbalẹ̀, ẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra rẹ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ sẹ́ lórúkọ Jésù, gbogbo ẹ̀kọ́ mọ̀ di lílò fún bàbá. Yà kọ́ mi fún múnà àtàgbára rẹ, yà kún fún ẹ̀mí àtàgbára ní àkọ́tún agbára àti ẹ̀mí rẹ kò tó bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ tí wọ́n bá tó yà kún fún ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yà gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ilẹ̀ mi, orí ayé bàbá tí gbogbo àṣọ yà kọ́ mẹ́sì gbà pátá láì múra kan báyìí tó rí ògo àti ìlógo rẹ àti orí ọ̀rọ̀ tó ga gbogbo yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, ilé ẹ̀mí àtàgbára gbogbo bá gbé wọ̀ mí nínú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ́tún bàbá. Ìkórè ayọ̀ kí bẹ̀rẹ̀ sí ní kò. Tẹ́bí ìwọ lọ́lọ́run tó gbalẹ̀ mi fún mi. Nítorí pé ìwọ ti gba gbogbo ilẹ̀ mi fún mi, èyí dá mi lójú. Èmi gbàgbọ́ bẹ́ẹ̀ pé gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ó ti di gbígbà pátápátá fún mi pẹ̀lú agbára rẹ̀. Ìdí mo ṣe kí Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún láti mọ kórè ayọ̀ lórí ilẹ̀ tí ń sàn fún àti fún oyin ìtí ń ṣẹlẹ̀ mi tí wọ́n ti gbà fún mi. Olúwa gbé wọ̀ mí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító láì ṣẹ́kù ní àní àkọ́dà ṣe tó bẹ̀ táyé kò ní sí láti gbà. Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè tó fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà tí ó àtàgbára rẹ̀ yà kí n bẹ̀rẹ̀ sí ní kó lórí ilẹ̀ tí ń sàn fún àti ṣe ojú àti fún yín ni èyí tí ìwọ Ọlọ́run ti gbà fún mi láì mú ìyàn kan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá, mo dágbó, mo béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí àti ìmísí láti ọ̀yà gbé wọ̀ mí lódìdí. Ètò pé ìdánilójú àti ìgbàgbọ́ mi nínú rẹ̀ ni wípé gbogbo tí ṣe ilẹ̀ mi pápátá, ìwọ ti gbà fún mi. Àní kò sí ìdá, kò sí àṣùgbọ́n tàbí kankan níbẹ̀. Olúwa, àní ìfi mi lọ́kàn balẹ̀ mo ṣe ké o. Ní orúkọ Jésù, akọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àtàgbà ìdá àkọ́tún. Èyí ní ẹ̀mí àtàgbà gbogbo àgbé wọ̀ mí lódìdí. Olúwa, àyè láti mọ kórè lọ́pọ̀lọpọ̀, àìní àìtúlẹ̀ ìṣẹ́lẹ̀ àìlọ́kàn rẹ̀ ṣe lórí gbogbo tí ṣe ilẹ̀ mi, èyí tí sọ fún àti fún tí wọ́n lọ ti gbà fún mi. Òyà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ ṣe. Ya iná ẹ̀mí àtàgbára gbogbo agbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí àtàgbára gbogbo lórúkọ Jésù agbé wọ̀ mí lódìdí. Ọ̀yà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní àìtó, àìní àìṣẹ́kù, yá àdàkùn ọ̀dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò ní sílẹ̀ sígbà ìkórè ayọ̀, ìtọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti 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 gbígbà ṣùgbọ́n rẹ̀. Ọ̀yà kébẹ̀ sí ní kó wọn bá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà kébẹ̀ sí ní kó wọn bá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà kébẹ̀ sí kó wọn bá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà kébẹ̀ sí kó wọn bá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà kébẹ̀ sí kó wọn bá ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára ní tóbi jẹ́ lọ, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yà kún fún agbára rẹ. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yà kún fún agbára rẹ. Àní lórí ilẹ̀ tí sàn fún àti fún oyin rẹ̀, ẹ̀ tí ṣe ilẹ̀ mi tí Ọlọ́run ti gbà padà fún mi ni. Ọ̀yà kébẹ̀ sí ní kórè àyè báyìí lọ́pọ̀lọpọ̀. Àní àtúnṣe ṣe láì lọ́pọ̀ rẹ̀ sílẹ̀. Àní kébẹ̀ sí ní kórè àyè lọ́pọ̀lọpọ̀. Àní ní àtúnṣe ṣe láì lọ́pọ̀ rẹ̀ sílẹ̀. Tó bẹ̀ jẹ́ ìkòlù sílẹ̀ sígbà. Ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti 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 gbígbà rẹ. Olúwa, àìkébẹ̀ sí ní kó bá dá ìtúnṣe ṣe láì lọ́pọ̀ rẹ̀ sílẹ̀. Èyí tí kò yóò ṣe nìkan ìka àìtó lè ṣe ìyọ́lá àbíjà fún mi. Àní kórè lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe àkébẹ̀ sí ní kó. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn, àìlọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Àyè tí wọ́n sì mọ̀ gba ìpadà rere. Ògo àyè ó sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ ara rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná mi bá àtàgbára mo bèrè bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí náà mi bá àtàgbára mo bèrè bàbá gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá ìkébẹ̀ kórè àyè tó gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Àìlórí ilẹ̀ tí sàn fún àti sàn fún èyí tí ṣe ilẹ̀ mi tí Ọlọ́run ti gbà padà fún mi ni. Ọ̀yá kún fún ẹ̀mí akébẹ̀ sí ní kórè àyè lọ́pọ̀lọpọ̀ ayé. Èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo láti wà tó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yá kún fún agbára rẹ. Ọ̀yá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tẹbí ìwọ ni Ọlọ́run alágbára tó gba ilẹ̀ mi fún mi nípa àánú àti oore-ọ̀fẹ́ rẹ. Ǹjí ni mo ṣe ké, Olúwa, lá ọ̀nà ire fún mi. Àyè kó bẹ̀ sí gbà mí láti mọ ṣe rere. Ohun rere gbogbo kó di ìrọ̀rùn fún mi láti mọ ṣe tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Gbọ́ dáadáa. Ọlọ́run, tẹbí ìwọ lẹni tó gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi fún mi, tó sì fi mi lọ́kàn balẹ̀ pé kò sí ewu kankan. Ó yá, lá ọ̀nà fún mi sẹ́. Ohun rere ayọ̀ gbogbo, ó yá, kó di ìrọ̀rùn fún mi láti máa gbé ṣe. Láti ibi gbogbo wá, kí ire ayọ̀, ó yá, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúndà sílẹ̀. Àdúrà dáadáa. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, tẹbí ìwọ ni Ọlọ́run atóbijù alágbára jùlọ tó gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi fún mi, tí gbogbo agbára tó fi jẹ́ gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Èyí tí mo ṣe ké ní orúkọ Jésù Kristi. Ó yá, lànà ayọ̀ fún mi. Èyí tó pé ìwọ nìkan ló lè ṣe. Ó yá, lànà ayọ̀ fún mi, bàbá. Ó yá, àní gbogbo tí ń jẹ́ oore ayọ̀, ó yá, kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti máa gbé ṣiṣẹ́. Àní gbogbo tí ń ṣe ìrọ̀rùn, oore ayọ̀ tó lògo tó tayọ, ó yá, kó jẹ́ fún mi láti máa gbé ṣe báyìí. Olúwa, àní ní orúkọ Jésù Kristi, láti ibi gbogbo wá ní orúkọ Jésù, yá, àní kí gbogbo kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá báyìí. Àní láti gbogbo, àní ká bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ayọ̀ wọlé tọ̀ mí wá sí. Àní láti gbogbo, àkọ́ bẹ̀rẹ̀ sí kó ayọ̀ gbogbo wọlé tọ̀ mí wá sí. Tí gbogbo agbára yìí tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àní ká bẹ̀rẹ̀ sí gbogbo tí ń ṣe ayọ̀ wá fún mi sẹ́. Ní orúkọ Jésù Kristi, ó yá, ìgbéga ayọ̀ tó ga tó tóbi tó lè gbé tó lè, àkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà sẹ́. Àní ìgbéga ayọ̀ tó ga tó lógo tó tóbi, àkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Tí gbogbo agbára yìí tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, ní orúkọ Jésù Kristi, bàbá, àní lànà fún mi sẹ́. Ó yá, oore ayọ̀ gbogbo kò dùn fún láti mọ̀ ṣe. Ìwọ ni Ọlọ́run tó gba ilẹ̀ mi fún mi, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Ó yá, àní gbogbo tí ṣe oore ayọ̀ gbogbo, ó yá, kò dùn fún láti mọ̀ ṣe báyìí. Àní gbogbo tí ṣe oore ayọ̀, àní kò dùn fún láti mọ̀ ṣe báyìí. Ó yá, àní láti gbogbo àkọ́bẹ̀ tó kó oore ayọ̀ wá fún mi sẹ́. Àìkí bẹ̀ sí fún ọ ní òwò, àìkí bẹ̀ sí tọ̀ wípé ẹni ní ògo sẹ́. Àní wẹ̀ kó bí ọkọ bàtà, àní orúkọ Jésù tẹ́ ìwé kò ní wọlé bá. Bàbá, ṣe àṣepẹ́ náà, ẹ̀mí bá lànà fún mi sẹ́. Ó yá, kí wọ́n bá tó yà lànà fún mi, wọ́n tó gba gbogbo tí ṣe lẹ́nu fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé bí kò ṣe pé ìwọ bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ṣiṣẹ́ lásán. Bí kò ṣe pé ìwọ bá ṣọ́ ìlú náà, olùṣọ́jí lásán lásán làwọn tí ń ṣọ́ ìlú. Bí kò ṣe pé ìwọ bá pa ènìyàn mọ́, bẹ́ẹ̀ ni asán ni gbogbo wàhálà àwọn tí wọ́n tí gbogbo ohun tí ń ṣe ìṣọ́, ilẹ̀kùn irin, ilẹ̀kùn igbá, ilẹ̀kùn oníná tí èèyàn ṣe láti fi dáàbò bo ara rẹ̀.
Ìtó túmọ̀ sí wípé kí ni? Kò sí béèyàn ṣe lè fúrúgbìn tó, kò sí béèyàn ṣe lè máa bomirin tó, bí ìwọ Ọlọ́run ò bá mú ìbísí wá, asán ni gbogbo làálàá tí ènìyàn ṣe. Ọlọ́run, ìwọ ti gba ilẹ̀ mi fún mi lótìtọ́ àti lódodo, ṣùgbọ́n láìsí ìrànlọ́wọ́ rẹ, èmi kò lè kórè ayọ̀ lórí ilẹ̀ yẹn. Láì jẹ́ pé ìwọ bá ṣàṣepẹ́, láì jẹ́ pé ìwọ bá ṣàṣepẹ́ nínú ayé mi, kò sí nǹkan tèmi lè dá sí lórí ilẹ̀ yẹn. Ìdí ni mo ṣe ké ìwọ Ọlọ́run ayérayé o, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni lórí ilẹ̀ tí ń sàn fún àti fún tí wọ́n ti ń ṣe ilẹ̀ mi tí wọ́n ti gbà fún mi ni. Ó yá, dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí gbúròrò gbogbo oore rere gbéṣe nínú rẹ̀. Ògo ayé mi ó yá kó bẹ̀rẹ̀ sí ní búyọ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń yọ, tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́ àbí tè lọ́nà àbí takò láti búyọ. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn gẹ́gẹ́ bí òòrùn ṣe mọ́ tàn tí kò sẹ́nikẹ́ni tó lè pa àbí fi dáwọ́ bò. Olúwa, àní dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà. Ó yá, kó rere ayọ̀ kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn láti mọ ìgbésẹ̀ báyìí. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ ògo gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń yọ, àní pẹ̀lú àṣẹ àtagbára tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́ pé kó mọ́ yọ, gẹ́gẹ́ bí òòrùn ṣe ń tàn tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bàbí pé kó mọ́ pé òun kẹ́ mọ́ tàn. Olúwa, kó dìde ìrànlọ́wọ́ fún mi ní orúkọ Jésù Kristi. Pé orúkọ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, àní ìwọ ti gba ilẹ̀ mi fún mi lóòótọ́ àti lódodo, èyí tí ń sàn fún wàrà àti fún oyin ni, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n àní mo fẹ́ kọ́ ọ̀rọ̀ tí o, àní tó pé kí ni àti fìdí rẹ̀ múlẹ̀ wípé bí kì í bá ṣe pé ìwọ bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́kọ́ mọ̀ ń ṣiṣẹ́ lásán mọ̀ ni. Àbí ìwọ bá ṣe pé ìwọ bá ṣọ́ òòlù náà, olùsọjá àsán ìgbà tí wọ́n pẹ̀lú àwọn ní ọdẹ. Àní yẹn pé bí ìwọ bá ṣe pé ìwọ bá pa èèyàn mọ́, àní asán ni gbogbo tó èèyàn lò láti mọ̀ fi dáàbò bo ara rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Olúwa, ní orúkọ Jésù Kristi, kò ṣe bí bó ṣe lè mọ fúrúgbìn tó, àní kò ṣe bí bó ṣe lè mọ bomi rìn fúrúgbìn yẹn tó, àti ìbá ṣe pé Ọlọ́run bá mú ìbísí wá, asán ni gbogbo làálàá àti gbogbo ìlàkàkà mi. Ọ̀ gbogbo ìmọ̀ máa rí sá, mo lè fò, mo lè gòkè yẹn, àìlájẹ pé ìwọ Ọlọ́run bá dá mi láre, asán ni gbogbo kí ìsáré arí tí mò ń sá, asán ni gbogbo fífò tí mò ń fò, kọ́lé mo bá sì já sásán ni mo ṣe ké o. Ọlọ́run, ní orúkọ Jésù Kristi, ó yá, dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́, àní lórí ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin ni, èyí tí ń ṣe ilẹ̀ mi tí Ọlọ́run ti gbà padà fún mi sẹ́. Bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́, ní orúkọ yá, dìde fún ìrànlọ́wọ́ mi. Oríire ayọ̀ gbogbo wa ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sí di ìrọ̀rùn fún láti mọ gbé ṣiṣẹ́. Àní oríire ayọ̀ gbogbo àkọ́bẹ̀ sí ìrọ̀rùn fún láti mọ gbé ṣe. Àní oríire ayọ̀ gbogbo àkọ́bẹ̀ sí ìrọ̀rùn fún láti mọ gbé ṣe. Àní gbogbo ọ̀rẹ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, Olúwa, àní kí gbogbo tó bọ́ pọ̀ sí ní àṣírẹ́ oríire. Àní gbogbo tó ní alọ́jọ́ tó pẹ́ ní àní kọ́bẹ̀ sí di ìrọ̀rùn láti mọ ṣiṣẹ́. Àní gbogbo tí mo lọ́jọ́ àkọ́bẹ̀ sí ìrọ̀rùn fún láti mọ tèmi lọ́wọ́. Nítorí pé ohun kan ṣoṣo tó dá mi lójú ni pé nípa agbára rẹ, nípa ìrànlọ́wọ́ rẹ ni èyí ti lè jẹ́ ṣíṣe. Bàbá, àní dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Olúwa, àní lórí ìgbà tí wọ́n ti gba ilẹ̀ mi fún mi sẹ́ fún àkóyè. Olúwa, oríire gbogbo yà kó jùlọ fún láti mọ ṣe gbé ṣiṣẹ́. Ó yá, dìde fún ìrànlọ́wọ́ mi, àní kó gbogbo oríire àkọ́bẹ̀ jùlọ fún láti mọ ṣiṣẹ́. Lórúkọ Jésù, ògo ayé mi, Olúwa, àní kó bẹ̀rẹ̀ sí búyọ tagbátagbá tàṣẹtàṣẹ rẹ, èyí tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, gẹ́gẹ́ bí kò ṣe sẹ́nikẹ́ni èyí tó lè dá ọjọ́ dúró àti tó lè di ọjọ́ lọ́wọ́, àní láti lè yọ, láti lè fara hàn. Olúwa, àní kí ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ, àní láì sẹ́nikẹ́ni tó lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún mọ́. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn, kó sì mọ́ bẹ̀rẹ̀, kó sì mọ́ gbòòrò sí lójoojúmọ́, àní gẹ́gẹ́ bí òòrùn ṣe ń búyọ pẹ̀lú agbára tàṣẹ tó ń tàn tó sì mọ́lẹ̀, tẹ́nikẹ́ni ò sì lè ṣí láti lè dáwọ́ bò ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí búyọ, kó bẹ̀rẹ̀ sí ní tàn tí gbogbo agbára tó fi jọ lọ́rùn dìde, àní ìrànlọ́wọ́ fún tí gbogbo agbára tó fi jọ ní gbogbo ọ̀nà sẹ́. Ọ̀yá, àní orúkọ Jésù, ọ̀nà gbogbo kó bẹ̀rẹ̀ sí já sí rere sẹ́. Òun gbogbo kó bẹ̀rẹ̀ sí jẹrẹ, kó bẹ̀rẹ̀ sí jẹrẹ fún láti mọ̀ ṣe. Àní lórí ilẹ̀ tí ń sàn fún àti fún oyin tí ń ṣe ilẹ̀ mi tí Ọlọ́run ti gbà padà fún mi sẹ́. Ọ̀yá, àní dìde fún ìrànlọ́wọ́ mi. Oore àìmọ̀ kó jẹrẹ fún láti mọ̀ ṣe. Gbogbo oore ọjọ́ pípẹ́ àní tí mo ti ń lẹ̀lẹ̀ àkọ́bẹ̀ sí tòmí lọ́wọ́. Àní gbogbo tí ń ṣe ìrẹ́rẹ́ mi ọjọ́ pípẹ́ ní àkọ́bẹ̀ sí máa ṣe ìmúṣẹ sẹ́. Àní gbogbo ohun tí mo ti ń fa ìjọba àkọ́bẹ̀ sí tòmí lọ́wọ́ sẹ́. Ní orúkọ Jésù, àní gbogbo àṣìṣe tí ayé wọn ṣe àkọ́bẹ̀ sí di àṣeyọrí fún mi sẹ́. Àní orúkọ Jésù rẹ̀ ṣe gbogbo àìlẹ́ àbáyé mi àkọ́bẹ̀ sí di bí orílẹ̀ bá ṣe. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Nítorí pé nípa ìrànlọ́wọ́ rẹ nìkan àìlè tí lè jẹ́ ṣe fún mi. Bàbá, nítorí ògo àti lógo àti nítorí ọ̀rọ̀ tí mo gbé ga ju orúkọ rẹ ni. Èké ayẹyẹ béèrè lọ́wọ́ mi pé ibo lọ́lọ́run mi wà mọ́. Àìká ayẹyẹ sọ̀rọ̀ òdì àrò ẹ̀ka sí mi mọ́. Àìní nítorí orúkọ rẹ pé sọ̀rọ̀ ẹ fílẹ̀ àwò bóyá Ọlọ́run rẹ lọ́gbà. Àìní orúkọ Jésù Kristi. Bàbá, yá dìde fún ìrànlọ́wọ́ mi. Àìní lórí ilẹ̀ títọ́ fún àti omi tí wọ́n lọ ti gbà fún mi ni. Ẹ̀yà oore wọn bẹ̀ ti yọ̀ fún pápátá. Àìkí gbọ́ àti wọ́n sọ pé àwò bóyá ìjọ rẹ̀ ní ọgbà ni àbí àwọn ìjọ rẹ̀ yóò fi sí bá mi. Olúwa, àìkí ẹnu wọn kó lè wọ wòsẹ̀. Àìkí lè dá àwọn ọ̀rọ̀ kí lè dẹrùn láti lè yorùkọ lóògùn tí wọn. Bàbá, àyà dìde ìrànlọ́wọ́ fún mi sẹ́ ní orúkọ Jésù. Àyè kọ́ ti gba ògo fún ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ni agbára mi. Wá túbọ̀ mọ́ jẹ́ agbára mi síwájú àti síwájú lọ. Ìdí ni mo ṣe ń pa ní àṣẹ, ẹ gbọ́, gbogbo tí ń ṣe ògo mi, ire ayé mi, iṣẹ́ rere gbogbo, ilẹ̀ mi, iṣẹ́ mi, gbogbo rere tí ń ṣe tèmi pápátá tẹ̀ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú. Ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé mi.
Ìyìn fẹ́ mọ kí ló ń tá fi dè yín àbí kí ni tá fi ha yín mọ́ tá fi kàn yín. Ohun kan tí mo mọ̀ ní wípé kí ni ẹ ti bọ́, kò sí ohun kan tó tún ní pàtàkì lórí ayé mọ́ láti dè yín, láti kàn yín, láti ha yín mọ́ àbí láti mọ sọ yín mọ́. Ẹ ti di òmìnira nítorí pé Ọlọ́run ti dìde ìrànlọ́wọ́, ti gba ilẹ̀ mi fún mi sẹ́yìn. Ẹ kó níbi tẹ́ wà, ẹ padà sínú ayé mi, bẹ̀rẹ̀ sí jùlọ fún mi. Àṣẹ ni o, kì í ṣàbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run ayérayé, ìwọ àníwọ̀ nìkan ní agbára àṣà àti òjè mi. Àníwọ̀ dáwọ́ ni ó ṣe ṣe àtìlẹ́yìn fún mi nígbà gbogbo. Èyí ló fi lọ́kàn balẹ̀ nínú rẹ̀ tí mo fi pàṣẹ, tí mo fi yẹn nígbà gbogbo. Èyí mo ṣe pa ní àṣẹ, ẹ gbọ́, àní gbogbo tí ṣe ògo mi. Àṣẹ ni kì í sábà ní ẹ gbọ́ gbogbo tí ṣe ìṣẹ̀lẹ̀ pápátá gbogbo. Ẹ gbọ́, àṣẹ ni kì í ṣe gbogbo, kì í ṣe bàbá. Àní gbogbo tí ṣe iṣẹ́ mi àti ìrẹ́rẹ́ bá gbogbo. Àní ẹ gbọ́, kì í sábà àṣẹ ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ṣe ògo àwọn ọ̀rẹ́ ṣàṣìṣe àwọn ògo mi ni àyè tí wọ́n kò tí orí lónìí. Ó yá, ibi gbogbo tí wọ́n kò ṣe ẹ kọ́ níbẹ̀, ẹ padà sọ ayọ̀ tí yóò fún mi. Èmi ò ní nǹkan tó ní yín, àní mo pa tí mo sọ tí mo pa àṣẹ ní orúkọ Jésù Kristi. Ó yá, àní ẹ kọ́ níbi tí wọ́n pa àṣẹ ayọ̀ tí yóò fún mi sẹ. Àní láti inú májẹ̀mú àtàgbára Ọlọ́run alààyè, àní láti bí agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè, àní láti bí orí àgbélébùú, ibi àgbélébùú tẹ̀jẹ̀ tútù tí kan tó tó ni èyí tá a pè ní bí apá aṣọ gbogbo ti parí ni, ìyà òṣì iṣẹ́ ìpọ́njú ti parí ni, àní ìgbèkùn gbogbo àní ti dáadáa lágbára ni. Ọ̀yá, ẹ gbọ́ gbogbo tí ṣe ògo ayé mi ṣe rẹ̀ àyẹ̀mọ́ mi ṣe dáadáa àyẹ̀mọ́ mi gbogbo àìtẹ́ mọ́ ògo àwọn ọ̀rẹ́ ṣàjú tí ń ṣe ògo mi lára títí àwọn ọ̀rẹ́ tó ẹgbẹ́ òtún orí lòdì. Àní kò sí ohun kan tó tún ní pàtàkì lórí ayé yín mọ́. Àní láti dẹ̀yìn, láti ra yín mọ́, láti kàn yín o tí mo sọ pé àní ẹ kọ́ níbi tẹ́wà, àní ẹ padà sọ ayé mi, ẹ̀bẹ̀ sí jùlọ fún nípa agbára àti àṣẹ Ọlọ́run láàyè nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀, ìtura àti ìdẹ̀ra pẹ̀lú ẹ̀mí gígùn, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àṣẹ Ọlọ́run láàyè lórúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún iṣẹ́. Àní ẹ kọ́ níbi tẹ́wà tó kò sí ohun kan tó tún ní pàtàkì àti àṣẹ lórí ayé mọ́. Ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún iṣẹ́ lórúkọ Jésù. Ẹ padà sọ ayé mi, àní ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi lórúkọ Jésù. Àṣẹ ni kì í sábà lórúkọ Jésù Kristi. Ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi nítorí pé Ọlọ́run ayé ti gbàgbé ojú ṣe ilẹ̀ mi fún mi. Àní ilẹ̀ títọ́ fún àti fún oyin ni àní èmi tí àyè sí ó sì súre fún mi. Ayé mi tí ayé mi tí ayé mi mo ti dẹni tó bẹ̀ ṣe òrèrè ṣe. Ẹ kọ́ nígbà gbogbo tí ń ṣe ògùn àti pé mi kò sóhun kóhun ká àtàgbà kan tó tún ní pàtàkì àlọ́ àṣẹ lórí ayé mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí yóò fún nípa agbára àti àṣẹ lọ́wọ́ àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, èmi ò dá lábàá mọ, àṣẹ ni mò ń pa. Ọlọ́run ti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi fún mi, èyí tí ń sàn fún àti fún oyin ni. Ọ̀yá, ẹ̀yin náà kí ló wá lè mọ́ dá yín dúró? Èmi ò rí. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, Ọlọ́run ti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi fún mi, èyí tí ń sàn fún wàrà àti fún oyin. Kí ló wá lè mọ dá yín dúró láti mọ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi? Èmi ò rí. Ọ̀yá, ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo tí ń ṣe rírí ayọ̀ mi pátá kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ògo ayé mi yá kó bẹ̀rẹ̀ sí buyọ̀, kó bẹ̀rẹ̀ sí ní tàn láì mú ìnira kankan dání. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ èrè ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí ní ògo tó ga yìí tí ó ti mọ mi gbogbo àgbáyé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì olóore mi ni, ní orúkọ Jésù Kristi. Ẹ gbéra, àyẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi sẹ́. Àyẹ̀gbẹ́rẹ́ bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi sẹ́. Nítorí pé Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbọ́, Ọlọ́run àmọ́gbọ́n, ó ti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi fún mi, èyí tí ń sàn fún wàrà àti fún oyin ni. Àyè ó ti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi fún mi, èyí tó kún fún ògo, ọlá àti ọ̀rá lọ́pọ̀lọpọ̀ ni. Ó ti gba gbogbo ilẹ̀ mi fún mi sẹ́. Èmi ò rí ohunkóhun kan tó tún lè mọ ṣe ìdúrà bí dàbí dáyé dúró mọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ìbẹ̀rẹ̀ kí wọ́n láti mọ tí a mi fún mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ àwúrò ẹ̀yọ̀ mi, ọ̀yà ìbẹ̀rẹ̀ kí wọ́n láti mọ tí a mi fún mi sẹ́. Bọ́ máa ṣe níbi ọ̀dà lábàáwò, ẹ̀bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ tí a mi fún mi sẹ́. Àdẹ̀bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ tí a mi fún mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi sẹ́. Ọ̀yà àdẹ̀bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ tí a mi fún mi sẹ́. Ayé mi akọ́bẹ̀ sí fún togotogo ju fún fún. Àní èrè ayọ̀ mi akọ́bẹ̀ sí lógo tó ga tó tóbi jọ Jésù mi gbọ́ àwáyé. Àní ọjọ́ yọ láì mú ìnira kankan dání. Ògo ayé mi akọ́bẹ̀ sí ní búyọ àìláì mú ìnira kankan dání sẹ́ta kankan. Àní òòrùn yọ oko ẹni tó dáwọ́ bàbí tó kọ́ bẹ̀rẹ̀ àbí tó pè pamọ́. Àní kò ṣe bẹ́ẹ̀ ni ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní tàn, kọ́ bẹ̀rẹ̀ sí mi gbogbo ayé sẹ́. Èyí tẹ́ kẹ́rù òṣìṣẹ́ sí láti dáwọ́ àbí okó òṣìṣẹ́ láti dáwọ́ bò sẹ́. Ó yá, mo pàṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi sẹ́. Ó yá, àní ẹ̀bẹ̀rẹ̀ kí wọ́n láti mọ̀ tí a mi fún mi sẹ́. Ẹ mọ̀ ṣe gbàgbọ́ àti fìdí ẹ̀ múlẹ̀ nípa tèmi pé ìrànlọ́wọ́ Ọlọ́run wà láì láti bí mi wà lèmi ọmọ rí gbà àti náà láti ṣọ́ra ní ọmọ jẹ tèmi nígbà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àti kọ́ nípa tèmi wípé kí ni Olúwa ni olùṣọ́-àgùntàn mi, kì yóò ṣàláì ní ohunkóhun tí ń ṣe ohun rere gbogbo. Àìní tó àìṣe kàdá kó ẹsẹ̀ yóò mọ̀ jẹ tèmi. Ó yé mọ pa ẹsẹ̀ pé gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì.
Mi ní sáà yọ mẹ àdẹ̀bẹ̀ sí kàmí láti mọ̀ tí a mi fún mi sẹ́yìn, àdẹ̀bẹ̀ kàmí láti mọ̀ tí a mi fún mi sẹ́yìn, àdẹ̀bẹ̀ kàmí láti mọ̀ tí a mi fún mi, nítorí Ọlọ́run ti gba gbogbo tí ṣe ilẹ̀ mi fún mi, èyí tí ń sàn fún wàrà àti fún oyin ni, àní kò ṣe ìdá àti ìwọ́kà mi kàmí láti mọ̀ tí a mi fún mi, ayé mi kọ́ bẹ̀ sí fọ́ tó gbogbo sẹ́ ọ̀yà kẹbẹ̀ sí fọ́ ní òkè bẹ̀ sí máa sọ ẹ̀rí ayọ̀ mi akọ́bẹ̀ sí lógo ìtọ́ka tó tóbi jọ tí ó sì mọ̀ mi gbogbo àgbáyé òrèrè gbogbo ìjáde ló gbèsè nínú ọ̀rẹ́ mi akọ́bẹ̀ sí lọ láti mọ̀ gbèsè báyìí, ògo jáde kẹlẹ̀ orí òní rẹ̀ akọ́bẹ̀ sí lọ láti mọ̀ rí lórí báyìí, ẹ̀yà ń gẹ̀rẹ́ ayọ̀ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni yòówù kó wù kẹjẹ, ẹ̀yin lẹ mọ̀, kò sí kan tọ́kàn mi. Ohun kankan ṣoṣo tí mo fẹ́ kó yé yín ni wípé kí ni àánú, oore ọ̀fẹ́, ojú rere ó ti dànù kúrò lórí ayé yín. Ẹ run dànù, ẹ ṣòfò dànù, nípa ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ọlọ́run ti gba ilẹ̀ mi fún mi, èyí tó sàn fún wàrà àti fún oyin. Ó sì ti lànà fún mi láti mọ gbé ohun rere ṣe, èyí tí ò ní mú ìnira kankan dání. So fún ìdí èyí, ẹ̀yin wo lẹ á sọ pé ẹ kọ̀, ẹ sì tà ti jáwọ́ nínú iṣẹ́ ibi? Oore ọ̀fẹ́, àánú àti ojú rere ó ká kúrò lórí ayé yín, àti ilé àtọ̀nà àti gbogbo agbádá pápátá àti ìjọba àti ìgbìmọ̀ yín àti gbogbo tí ń ṣe pẹ́pẹ́ yín, ẹ yá dànù, ẹ ṣòfò dànù, ẹ rún ẹ tó bá ti kọ́ pé oṣù àtàjọ gbọdọ̀ wà láàyè. Bẹ́ẹ̀ ni ilẹ̀ gbígbẹ làwọn ọlọ́tẹ̀ gbé, ẹ kọjá lọ sẹ́kẹ̀ lọ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe jẹ́ àbí bó lẹ ṣe súnmọ́ súnmi tó kọ̀ọ̀kan mi, ohun kan ṣoṣo tọkàn mi tó yé mi yégéyégé tí mo fẹ́ kọ́ ìmọ̀ ní pé kí ni oore ọ̀fẹ́ àti àánú àti ojú rere ó ṣí dànù kúrò lórí ayé yín, àní kò ṣe fún yín mọ́, àti ẹ̀yà àti ilé àtọ̀nà yín. Èyí tí mo ṣe pàṣẹ tí mi ò dá lábàá, bóyá ẹ rún dànù, ẹ ṣòfò dànù, ẹni yòówù kó wù kẹjẹ, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra ní àní àìnira ayé ọlọ́dà àfọ̀gbọ́jà ní àfọ̀kọ́sọ àfojú orí ṣòfò ayé mi, àti ẹ̀sọ́ pé ẹ̀ ṣe tá àti jáwọ́ àìní iṣẹ́ mi gbá gbogbo pátá, àìní orúkọ Jésù, àní ẹrù dànù. Ìjọba láti fìdí ẹ̀ múlẹ̀ nípa ti tèmi wípé kíni àní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, àní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lára mọ́, àti ẹ̀dá gbogbo tí ṣe tèmi. Ìdí mo ṣe pàṣẹ ní orúkọ Jésù Kristi, ọ̀yá ẹ ṣòfò dànù, àní ẹrù dànù. Àṣà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ilẹ̀ gbígbẹ làwọn ọ̀dọ̀tẹ̀ gbé, ẹ kọjá lọ sí ilẹ̀ gbígbẹ, àní ẹni yóò kó òkè ẹ̀jẹ̀ mi yóò kó àní ẹ lọ ṣègbè níbẹ̀. Àṣà ti fìdí ẹ̀ àti kọ́ wípé oṣù àtàjọ gbọ́dọ̀ wà láàyè, yóò pàṣẹ ní orúkọ Jésù, ikú olè yóò kó láàyè, àti ẹ̀yà àti gbogbo agbára yìí, àti ilé àtúndà yẹn, ikú olè yóò kó láàyè, ikú ọ̀pálẹ̀ inú kó láàyè orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù kẹjẹ mi ọ̀fẹ́ mọ̀, ibi yòówù kó wù kẹwà, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ ní gbogbo tí ń ṣe mi ṣíṣe, láti mọ̀ jáde mi, láti mọ̀ jáde mi lógun, láti mọ̀ fà kó mi, láti mọ̀ fọjọ́ mi ṣòfò, àbí láti mọ̀ já iṣẹ́ mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi lógun. Àní mo pàṣẹ ní àánú àti ọ̀fẹ́ kò lórí ayé yẹn, nítorí àti kọ́ nípa tèmi, èmi ò ṣe tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́. Ọ̀nà tí bá mo ti ṣe lẹ́mi ó ti lànà fún mi ṣe, èmi ò ṣe tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́ sí. Ọ̀yá àní ẹ ṣòfò dànù, àní ẹrù dànù, ẹ bẹ̀rẹ̀ sí pariwo sínú mọ́ àti ìtara yín ṣe, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ iṣẹ́ rẹ̀ ṣòfò dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé tó tún ti ṣe inú ayé mi ní ọjọ́ tuntun ni ìjẹ́ pé òun tún tẹ̀síwájú láti mọ̀ ṣe oore inú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún gbogbo àṣepé ayọ̀ tó lógo tó dára tó yẹ tó ti ṣe inú ayé mi, fún ìjẹ́rìí wàhálà yìí ní àkọ́tún tó ti jẹ́rìí agbára inú ayé mi ní àkọ́tún, àti mo mú ayé mi tẹ̀síwájú lójú tàti wá lọ, àní ju bí ẹ̀mí gẹ́gẹ́ sí lọ àti bó ṣe fojú sùn lọ. Ògo, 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 ògo ní fún orúkọ rẹ. Àní fún gbogbo tí ṣe ìjọba òkun àwọn ìka ènìyàn ni èyí tí Ọlọ́run ti bá mi palẹ̀ wọn pátá, èyí tó bá wọn orúkọ pátá, ìjẹ́ pé kò tún ṣe nǹkan tó tún lè dìde ìyọnu àbí ìnira àbí àtakò àbí ìdíra fún mi mọ́. Olúwa ọmọ, ògo ní forúkọ rẹ. Ayé mo sọ wípé o ṣé, ògo ní forúkọ rẹ, mo sọ wípé o ṣé, àní ní forúkọ rẹ. Ìtọ́pẹ́ wọ́n sì tún tẹ̀síwájú, tí mo tẹ̀síwájú nígbà gbogbo, àní láti mọ gbé mi ga ní ọ̀tun, láti mọ gbé rẹ̀ ní ọ̀tun, láti mọ gba àwọn ilẹ̀ mi fún mi ní àkọ́tún ní rere, èyí tí ń sàn fún àti fún oyin ni, èyí tí ayé sì mọ gbà mí tútù àti wá lọ, àní láti mọ gbóòrò rere ṣe, àní láti mọ tàn ní ògo. Ìwọ ni ológo, mọ dá gbogbo àṣọ pé ògo tẹ́nikẹ́ni òru lórí nínú ràn mi, àní ohun rere tẹ́nikẹ́ni òru gbé ṣe nínú ràn mi ní ti tèmi pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ ọ̀run, nítorí ọ̀rọ̀ àti orúkọ tó ṣe méjì lọ ni ó di rọrùn fún láti mọ gbé ṣe báyìí, ó di rọrùn fún láti mọ gbé ṣe báyìí, ó di rọrùn fún láti mọ gbé ṣe báyìí, ó di rọrùn fún láti mọ lílò báyìí. Ògo sì jẹ́ tirẹ̀ pátá, ẹnikẹ́ni ò sì ní ṣe láti lè já àgbà àti láti mú wa lẹ̀ mọ́ nípa agbára àti àṣà àtìlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Mo yàn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí tí ni mo ṣe ké o, ọ̀yá mọ gbogbo lọ, àní síwájú àti ọjọ́ ya mọ gbogbo lọ, síwájú àti ọjọ́ ya mọ gbàyè lọ. Agbára iná mi mímọ́, àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi rẹ, ìwà rẹ, láti mọ fi hàn bó ṣe fi hàn lọ, láti mọ sọ agbára àtàṣẹ kan bó ṣe kalẹ̀, láti mọ fi tóbi rẹ bó ṣe fi hàn lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ darí wa, láti mọ fi àmọ́ rẹ bó ṣe fi hàn lọ, láti mọ gbé nínú ìfẹ́, láti mọ ní ìgboyà àti àyọ̀ sínú nínú rẹ, láti mọ tẹ̀síwájú nínú ìlànà rẹ, láti mọ gbàgbára ọ̀tún nínú rẹ ṣe, láti mọ jẹ́ àti òkúta ṣọ nínú rẹ, láti mọ kọ́, láti mọ tọ́ wa, ọwọ́ ọ̀tún agbára, láti mọ gbé lọ, láti mọ ṣúlù ṣúlù bó ṣe ṣúlù fún wa, láti mọ bùkún Ayé iṣẹ́ àtọ̀rọ̀ ìkọ́ni wa bó ṣe dúpẹ́ lọ àtàwọn àtàwọn tí wọ́n wà ní ojú tí wọ́n wà tí wọ́n wà tí wọ́n wà, ògo ní forúkọ tí wọ́n ti ṣe yẹn títí ayé láwọn mọ̀nyí láwọn orúkọ rẹ̀ ga, ògo ní forúkọ rẹ̀ bàbá ọmọ mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, hallelujah, ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run, ọba tó ṣe bẹbẹ ní ọ̀tun nínú ayé wa. Lẹ́ẹ̀kan sí, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó fi títóbi àtagbára rẹ̀ hàn láti gba gbogbo tí ń ṣe ilẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa fún wa, èyí tí sàn fún wàrà àti fún oyin ni ìtẹ́pẹ́ ẹnikẹ́ni sì ní pàtàkì àti gbàgbà lọ́wọ́ wa mọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run nítorí pé òun ni Ọlọ́run ti di fúnra ẹnì kọ̀ọ̀kan wa láti mọ lànà fún ẹnì kọ̀ọ̀kan wa lórí ilẹ̀ rẹ̀, èyí tí sàn fún àti fún oyin, láti lè mọ gbóòrè ṣe, láti lè mọ tayọ, láti lè mọ lékè. Ìtẹ́pẹ́ pé gbogbo tí ń ṣe ẹ̀gàn ọjọ́ pípẹ́ ni ó ti yí padà, ó ti di ògo, ó ti di ẹ̀rí rere, ó ti di ohun ayọ̀. Gbogbo tí ń ṣẹkún ọjọ́ pípẹ́ ni ó ti di orin ayọ̀, orin ọpẹ́ ní orúkọ Jésù. Síwájú àti síwájú yóò sì túnbọ̀ pọ̀ sí fún rere nínú àrà nínú ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, má ṣe sinmi, má ṣe káàárẹ̀ ọkàn, má ṣe jẹ́ kó sọ, má ṣe kọ́ ọ̀rẹ́ láti mọ képe Ọlọ́run láì sinmi àti ní àṣà rẹ̀, àgàgà láti mọ béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́ àti ìtọ́ni àti ìrànlọ́wọ́ rẹ̀, nítorí wípé kí ni Sátánì ò fìgbà kan sinmi, ìjọba òkùnkùn ò fìgbà kan sinmi. Mọ́ sọ pé torí pé o ti rí ìṣẹ́gun lónìí, ọba tán. Bó ṣe ń rí ìṣẹ́gun yẹn, tún wá tún fi kún ìtara rẹ nínú àdúrà gbígbà àtàtúnwá nínú kíkà nípa sísúnmọ́ Ọlọ́run ju àtẹ̀wá lọ, nítorí pé bó ṣe rí ìṣẹ́gun kan yẹn, bẹ́ẹ̀ ni àwọn ìjọba òkùnkùn Sátánì àti rẹ̀ wọ́n tún lọ gbàgbára kún agbára láti wá bó ni wọ́n sì gbé ọ ṣubú padà, ọ́ kọ́ mọ́ lè padà tó rí ògo tó tún bẹ níwájú gbà, nítorí pé ìṣẹ́jú kọ̀ọ̀kan ní ògo tiẹ̀, ọjọ́ kọ̀ọ̀kan lógo ló jẹ́ kí Jésù sọ wípé kí ni ọjọ́ ẹ má ṣe sàní ẹ̀ nípa ti ọ̀la, ọ̀la gan ni ó sàní ara rẹ̀, búburú ọjọ́ kọ̀ọ̀kan ṣe kí ni ó tó fún un. Ló jẹ́ kí Jésù sọ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ búburú ni gbogbo ọjọ́, ìyẹn pé ọjọ́ kọ̀ọ̀kan ó ní ògo tiẹ̀, bẹ́ẹ̀ ni ó sì ní ibi tiẹ̀. Ló sọ pé ẹ mọ̀ fàdúrà rà gbà padà. Ló tún wá sọ wípé kí ni ẹ mọ̀ gbàdúrà láì sinmi àti ní àìsàárẹ̀. Paríparí rẹ̀, ní tó tún ṣe bàbá rẹ̀ jùlọ, òun náà ni ìjọba ọ̀run. Kíyèsára ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ lọ́wọ́. Kí kíyèsára ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ lọ́wọ́. Èyí ni pàtàkì rẹ̀. Tá bá ní ohun gbogbo ní ayé, ìjọba ọ̀run kò gbọdọ̀ bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Agbára àti okun tá a nílò láti lè ṣe, láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run tí ìjọba ọ̀run fi ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Lábẹ́ bó ti wù ká lógo jùlọ, láì ká jẹ́ number one ní orúkọ Jésù, Ọlọ́run ìgbé wọ̀ wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé, ìwọ lọlọ́run òtítọ́, mímọ́ mímọ́ jùlọ, ìwọ lọlọ́run òdodo, onímájẹ̀mú ayọ̀, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Mò ń tẹnumọ́, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé gbígbéga ni ọ́, títóbi ni ọ́, àwa mọ́rìndínlọ́ gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí, àti àwa tí a wà níbí, àti àwọn tí wọ́n ń wò wá, tí wọ́n wò wá, apanupọ̀, a sọ wípé ó ṣe o, nítorí pé ìwọ dára, sọ àgbà ọpẹ́ àti ìyìn. Títí láwọn mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga. Fún àrà rẹ tó ń ṣe inú ayé wa, ètò tún tẹ̀síwájú tó tún mọ̀ ṣe ní ọ̀tún bàbá, ògo ní fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣìpá ìrírí inú ayé wa. Ayé wo tún bọ̀ ìkorò àti ìdààmú àtúnṣe mọ́. Nígbà gbogbo, a ó mọ̀ tí inú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga. Paríparí rẹ̀, ìjọba ọ̀run, a ó fi ṣèrè jẹ. Àní agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí tá a nílò láti lè jàjà ìdé ìjọba ọ̀run, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún wa. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run. Àìníkẹyìn, a jọ pàdé ní ọ̀run, a sì jọ yọ̀ láti mọ ìyọ́ Ọlọ́run lógo pẹ̀lú. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà nígbà tí gbogbo ògo àti jẹ́ ti Ọlọ́run alààyè. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah.